Ẹni kú fẹ́ pa ìfura, tó bá fura aṣàyè lẹ́sọ̀. Fàdójó fẹ̀sọ̀ jayé kó má rántí ilé o. Àkíyèsára àgbà ló mú àgbà sọ bódìlé. Ènìyàn bá wá dé làǹbà rẹ̀ lẹ́, ẹni ajá ń bá wa là ń já wa lọ. Bàtà kí fẹ́lẹ́sẹ̀ sílẹ̀ o. Tàbí má gbà bẹ̀yẹ kẹ́ni màmá sọnù mọ́ni. Kẹ́dá ayé ká má má kó rí gbogbo màmá yàn ó. Dákun fẹ̀sọ̀ jayé o, ilẹ̀ ń yọ o. Ẹni kú fẹ́ pa ìfura. Ẹni bá fẹnu pẹ́ kú ṣóhun ni kú máa ń wá kiri. Àìkíyèsára ọmọdé níjẹ́ kọ́mọdé jẹ̀bi. Àti pé
How are you?
How are you?
Fine.
Báwo ni? Mo ti miss ẹ.
I know.
Mo ṣe ń wo time pé ah, kí time ti fẹ́ pé mo fẹ́ máa lọlé, máa lọlé ìyàwó mi. Ah.
Pẹ̀lẹ́, mi kò tí expect ẹ látẹ̀ nǹkan. Ṣé ò gbómi?
Ah, ṣé ẹ gbomi mu? Ṣé àmọ́ Amẹ́ríkà? Ó ṣe ò jẹ́ ni.
Ah, bẹ́ẹ̀ ni o, ṣe jẹ́ ni o.
Ó ti rẹ̀ mí bọ́. Mo ṣe wò pé time to close, mo ní ah, ọpẹ́ o. Àbí tí màá ṣe oúnjẹ ẹlẹ́sìlẹ̀.
Ah, mo fi ẹ tí mo ti ṣe oúnjẹ lẹ̀ látẹ̀ nǹkan.
Eh?
Mo tẹ̀ tún wọ̀ pé ṣé kò ṣe pò tó lọ yàbá wẹ̀ lómi káwọn onímọ̀ lọ gbọ́ kọ́ lọ́wọ́.
Ṣe tún jowú lọ pé mi ó dáhùn pé mi lè ṣe yẹn.
I know.
Bọ̀bọ́ kan sọ Bọ̀bọ́ kan ló lọ, mi mọ̀ bóyá fly ẹ̀ bẹ́ẹ̀ ni ló lọ kàn pé ah, ọ̀bọ ikú lọ́nà kò jẹ́ kí n mo ti late dá ti délé.
Mo tẹ̀ trust ẹ náà.
Ọmọ nǹkan.
Àwọn ọmọ ti ń relax, àwọn òkè ìbàlẹ̀.
Báwo ni ṣé oúnjẹ mi ti ready?
Ah, wọ́n ló jẹ́ ti ready látẹ̀ nǹkan. Ah, hey.
Jẹ́ kí n sáré jẹun náà tó máa dẹ̀ máa bí.
No, just remove your shoes and all that. Man, to get ready. Kó tó dé.
Bá mi gbá kíìsì bẹ́ẹ̀.
Okay.
Ṣé àyà mi tó dáa.
Darling, ṣé o enjoy oúnjẹ ṣá?
Oúnjẹ náà ló fi ń pa mí. Anywhere tí máa bá ẹ tí máa tó pé ah, oúnjẹ ìyàwó mi, oúnjẹ ìyàwó mi, orí mi máa ń dàrú ni.
Àbí o. Ìwọ náà mọ̀ wípé mi ò kí ń fẹ́ kó máa jẹun tààrà rárá.
Oúnjẹ àwọn ọ̀rẹ́ mi ti gbé mi bí ẹ máa gbóúnjẹ mi ò jẹ ìyá màá bí n ti máa délé ń tẹ̀lé mísì oúnjẹ ìyàwó mi ń tọ́ kòkè má jẹ, kò possible.
Ṣé o mọ̀ pé kò ṣe gbogbo àwa tàwa láti Nàìjíríà náà la mọ̀ oúnjẹ sè ni?
Bẹ́ẹ̀ni.
Ah, ṣùgbọ́n èmi o, ọmọ tí wọ́n kọ́ nílé rẹ̀ tó tún tún ra ẹ̀kọ́ tó dẹ̀ gbá ẹ̀kọ́ ẹ̀ gangan ni.
Bẹ́ẹ̀ni. Ah. Ah, imagine àjà màá dúpẹ́ lọ́wọ́ ìyá ìyàwó mi pé ah, màmá ẹ ṣe nǹkan ẹ̀kọ́ tẹ ẹ̀kọ́ ìyàwó mi, kò sẹ́lòmíì tó tún lè ṣe. Wọ́n á jẹ́ pé ilé la wà ní ma níyà ó ti fi nǹkan tó ń jẹ fún ni wọ́n dẹ̀ mọ̀ pé o kàn mọ́ oúnjẹ sè ni. Tó bá fẹ́ keep ọkọ, ó gbọ́dọ̀ kọ́kọ́ start from here. Wọ́n á sọ pé ẹ hey, I'm tired, I'm gini ẹ ṣe mistake.
I know.
Ìyá mi tó mọ ibi tí tó ń dè mí sí oúnjẹ yìí ni nǹkan míì.
So báwo ni ká ṣe plan ẹ, because mo fẹ́ mọ̀ bóyá o ṣe ń lọ ṣiṣẹ́ lálẹ́ yìí kí n lè mọ bí ṣe máa plan ara mi pẹ̀lú àwọn ọmọ yẹn.
Má jẹ́ ká lọ bí iṣẹ́ gbà ń lé pẹ̀lú mi báyìí. Bàbá ti rí tán, a máa lọ ṣiṣẹ́ nínú ilé ni.
Gbogbo ibi ṣe fún ẹ̀jẹ̀ náà dẹ̀ ni kò yọ lára ẹ báyìí. Màá ṣe gbogbo ẹ̀ fún ẹ. Màá gúnyán fún ẹ. Màá fún ẹ ní ìrẹsì jẹ, wàá jẹ wà, wàá jẹ gbẹ. Ó yẹ kó ti ṣe kí ni kó ti yọ gbogbo iṣan lára.
Bí mo ṣe ń jẹ náà ló ṣe, mo ṣe ń jẹ náà ló ṣe ń gbà.
Ó wà very important, darling.
Àbí ta tún àlejò mi?
Bóyá àwọn tó mú lẹ́tà wá, jẹ́ kí n sáré check.
Ok. Mo sọ́fíìsì ó pọ́. Ok, that's true, that's true, that's true. Ṣé mo sọ́fíìsì ni?
Yeah.
Ok. Kárí gẹ̀dẹ̀. Ah! Ìyàwó mi ó dà síbi oúnjẹ. Ah! Ló máa gbà mí lọ́wọ́ ẹ̀. I try. Tó bá wá ṣe jollof rice, tó bá ṣe jollof rice, Nigerian jollof rice, ọ̀ ntọ́. Ó lè máa kú sí ni.
Babe, how far now? How una dey enter this party for weekend? Ah, party yẹn. Party yẹn máa le gan. Aṣọ wo la fẹ́ wọ̀? Aṣọ wo la fẹ́ wọ̀? Because a ní láti wọlé kọ́ mọ̀ pé Àwọn lè full brand. Ẹ mọ̀ Of course now.
That's what's up, babe. Kí ni colour party yẹn?
Rà pé yellow, mi rántí.
Lizard brown àbí dead body black? Àwọn party ìṣá.
Excuse me, lizard what? Àbí dead body náà. Babes, what's up? Babes.
Ibironke. Ah, are you okay?
No, she's not.
What's wrong with you?
I'm just thinking.
About what?
Thinking about what?
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ má worry, Ọlọ́run, ẹ má worry.
Kí ló ṣẹlẹ̀? Feel free to talk.
It's about my husband.
Ṣé kí ló ṣe wọ́n?
Kò sí nǹkan kan tó ṣe é, ah, anxiety tí ẹ̀gbọ́n ti pọ̀ jù.
Bó ṣe sọ̀rọ̀ ni now.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọkọ mi sọ pé òun fẹ́ travel lọ sí Nàìjíríà, ẹ̀rù dẹ̀ ń bà mí.
Wọ́n lọ sí Nàìjíríà. For how long?
2 weeks sí one month. But báwo lèmi ni kò ṣe fẹ́ kó pẹ̀lú gbogbo àwọn ọmọ yìí?
Just 2 weeks. You are crying already. 2 weeks.
Mo kàn wá worried ni. Eh, he's going for business actually, but.
Ẹ̀gbọ́n lọ Nàìjíríà just for 2 weeks, so dẹ̀ ti bójú jẹ́ báyìí. Ọmọ ṣí wọn lẹ̀ kó jọ ṣeré jọ.
But he loves you.
I know he loves me.
So why are you worried?
Ẹ̀rù ń bà mí kó má lọ jẹ́ pé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo, àwọn ọmọ ẹlẹ́sẹ̀ toothpick, àwọn ọmọ gé indomie yẹn kó má lọ gbọ́kọ́ mọ́ mi lọ́wọ́. Ah.
Lẹ́yìn ọmọ mélòó? Ọmọ márùn-ún. Ọmọ márùn-ún.
Ṣé mi ò sísí sì ni mí lẹ́yìn ọmọ márùn-ún? Kí ló ń sọ?
Yes.
Ah, ó bad. Ó bad.
Enjoy.
Ó bad.
Uncle is enjoying.
So lẹ́yìn ọmọ márùn-ún, ọmọ ṣì wà ń lé. Ẹ ṣáà mọ̀.
Ọmọ chill chill babe, kò sí nǹkan kan. Ẹni bá fẹ́ arúgbó gbẹ̀yìn ló máa ń rapó sí, kò sí nǹkan kan. Tó bá lọ, máa padà wọlé, kò sí nǹkan kan.
Kò sí wàhálà.
But come to think of it, àwọn ọkùnrin, they no dey trust man finish o.
Actually, you don't trust me, but me, I trust my husband. I know he can't do anything to hurt But mi ò tí lè afford kan gbọ́kọ́ mọ́ mi lọ́wọ́.
Ọ̀dà má bínú.
Ṣé gbọ́? Romeo and Juliet.
Party yẹn kò sí problem.
Yeah, sure.
What day is it though?
This weekend, of course.
Mo ń ṣiṣẹ́.
Sisi nọ́ọ̀sì olórí èrè ṣe.
But I gotta work. I got bills to pay too.
I know, but you need to enjoy yourself, my dear.
Please.
Tí ẹ wo bó ṣe rí epo Uh-uh.
Can you tell her again?
No, you need to enjoy yourself.
We need to go rough now.
Yes.
Sure.
Yeah.
And we need to look, you know.
Especially because of me. Since my husband is going, kí mi náà kí lọ ṣe kí ni kí lọ ṣe fàájì.
Are you guys going?
Yeah.
That's what's up.
Good one.
Oh my God.
Ah, Naija tí mo ń lọ yìí, Naija tí mo ń lọ yìí lásán. Ah, mo ń ṣe ara mo gbọ́dọ̀ sọmọ bíi 12 at least every day báyìí, one in the morning, one in the night ní fi ṣe gbọ́dọ̀ máa jẹ́ nìyẹn. Sọ fún bàdí mi náà kó get mo ready, but tẹ́kẹ̀ mi náà fúnra mi kan yẹ kí n tún check àwọn kan tí àwọn single ladies. Ah, gbọ́dọ̀ sí wà àwọn ọmọ ńlẹ̀ báyìí, mi gbọ́dọ̀ dé Naija kí n lọ máa kí n lọ máa kí n lọ máa kí n lọ máa sinmẹ́sinmẹ́, mo gbọ́dọ̀ wọ ọmọ ńlẹ̀. Ah, ok, ah, asán, ah, mo like ọmọ yìí, jẹ́ n wọlé kakọ́ wọlé náà. Ah, ọmọ yìí ní kàkà ló ń ṣẹlẹ̀, kí n lọ kọ́ lọ wò náà. Ah, kí n lọ wo profile yẹn, kí n wò bóyá ó ní nọ́mbà nọ́mbà about. Ah, nọ́mbà wà bí sáré kọ́ nọ́mbà yẹn. Ah, ah, glory, ah, ah, mo yẹ glow, ó glow bàjẹ́. Kí n sọ nọ́mbà yẹn, 080 651 29861. Kí n tún mọ̀ mí tí mo tún lè wọ̀ mẹ́. Ah, mo yà pa síbí Nàìjíríà tí mo lọ yẹn sẹ́. Ah, wọ́n máa gbà, wọ́n máa gbà. Kí tún lọ wò mí, tún lọ wò mí tó bá nice mọ́ yẹn. Ah, mo iná dẹ̀ bad o. Kí n tún ẹ wọlé ilé náà dẹ̀ bad. Ah, black and beautiful. Mo dẹ̀ máa ń like black gan. Kí n ṣàwọ̀ ṣá. Ẹ kí n get number ilé, kí n get number ilé. Ah, kò sí nọ́mbà ń bẹ bàtà mi ìlú wà ń bẹ. Mi ò ní nọ́mbà.
Ah, ọmọ ilé yìí dẹ̀ bad o. Ok, jẹ́ kí n mọ̀ báyẹn náà. 42 nìyẹn. Ah, o ṣe, nọ́mbà wà ńbẹ̀. Nọ́mbà yẹn wà ńbẹ̀. O ṣe. O ṣe. Ah! This Naija wey I dey go, eh? No be small thing. 070 224 67 890. Okay. Kí n save yẹn náà. To save ẹ̀ sìn. Yes, so when I come, you gonna say I be FADO to the JOE, Fado Joe. Mi bọ̀. Màá fi lè save ẹ̀, I can fi save, màá fi save Jane 1, Jane 1 ló máa jẹ́ Jane 1. Kàmú ti ní Glory 1 2 3 4, màá fi ṣe Jane 1, fi ní Jane 1 2 3. Ẹ̀sùn máa ṣe nìyẹn. So màá ti mọ ètò jẹ́ pé Glory 1, Jane 1, Glory 2, Jane 2. Ẹ̀hẹ́. Màá fi ṣe Dúpẹ́, Dúpẹ́ 3, Dúpẹ́ 4, Kẹ́mi 5. Láti máa ṣe nìyẹn. Ah! Wow, wọ́n ṣe pupa náà. Ah! Irú kí mo wà nílò náà? Ah! Lórúkọ ẹ̀ náà, lórúkọ ẹ̀ náà. Ah! Wow. Fúnmisọ́lá. Wow. My dùn. Ah! Wọ́n jẹ́ kó ní nọ́mbà o. Wọ́n jẹ́ kí nọ́mbà wa attach mọ́ page yẹn o. Ah! See how lucky I am. Oh, nọ́mbà wà ńbẹ̀. Nọ́mbà, nọ́mbà. Nọ́mbà, nọ́mbà eléyìí. Ah! Lọ gbélé sórí mi. Eléyìí, eléyìí, eléyìí is Funmi Smith 1. Mo ṣe máa kọ́ nìyẹn. Funmi Smith 1. Ah. 351. Save it. Okay. Ah! Funmi Sweet 1. Yes, so hey. Ah. Janet. Janet, you the bad o. Àbí? Ní nọ́mbà síbi ṣá. Yeah, ní nọ́mbà. 08090 090 321 44 726. Títí bí lọ báyìí, tàbí ti bí mẹ́fà tí mo ti kọ báyìí. Ẹ̀ náà wà òkè. Kí n tètè. Ah, dáni fẹ́ tó láti máa bẹ̀rẹ̀ sí múra bí iṣẹ́ báyìí. Màá tún kọ́ lọ́la. At least mo ní like 10. That's okay. 2 weeks yẹn máa rock ẹ̀ seriously. Okay, kí n sáré close out kó mi báyìí kí madam tó dé ní tiẹ̀. Okay. Yeah. So everything here. I'm gonna put up mi bí lásán ló ṣẹlẹ̀. Mo ti close ẹ̀ báyìí. Yeah, mo ti close ẹ̀. Àbíṣẹ́. Àjà tí mo lọ yẹn sẹ́, ó máa bad.
Àìkíyèsára àgbà ló mú àgbà sọ bódìlé. Ènìyàn bá wá dé làǹbà rẹ̀ lẹ, ẹni ajá bá wà là ń jára lọ, pàtàkì fẹ́lẹ́sẹ̀ sílẹ̀ o. Tàbí má gbà bẹ̀yẹ kẹ́ni màmá sọnù mọ́ni. Kẹ́dá ayé ká màmá kò rí gbogbo màmá yàn ó. Dákun fẹ̀sọ̀ jayé o, ilẹ̀ ń yọ o. Ẹni kú fẹ́ pa ìfura, tó bá fura aṣayé lẹ́sọ̀. Igi àtàkì gbólókò lójú, gbogbo ayé ti mọ̀ yẹn. Ẹni bá fẹnu pẹ́ kó ṣóhun ní kú máa ń wá kiri. Àìkíyèsára ọmọdé níjẹ́ kọ́mọdé jẹ̀bi. Àti pé gbogbo kíkọ́ ló nígbà máa gùn, mo fẹ́ kẹ́ mọ̀ dájú fàdọ́jọ́ fẹ̀sọ̀ jayé.
Ó mọ̀ pé mi lè fẹ́ wàhálà àwọn ọmọ Amẹ́ríkà wọn máa rojọ́ ní ẹ̀ ẹ̀lẹ́gbẹ́ ìgbàdà. Adẹ̀ ní
Tí máa ní ẹ ọkọ̀ mọ́kàn lọ France sí, mo máa yẹn láàrin France báyìí gbà wọ́n tí mo tó pe anybody, mo máa kọ́ pé video calls ẹ sórí mama ra unlimited data.
Welcome back.
Ah, Ademi. Good to see you, man.
Yankee boy.
Ọ̀gá o.
Eh?
Gbogbo bí o change o, everything ò change rárá.
Welcome to the motherland.
Anyway, àwọn ọmọ yẹn ń kọ́ sọ́tì wà lẹ̀.
Má para ẹ̀, ṣe bẹ́ẹ̀ mi ni. Dude, I have eight girls for you.
Mẹ́jọ.
Mẹ́jọ.
O fẹ́ àwọn máa pa mí ní ìtumọ̀ wáyé o.
Farabalẹ̀, there is one Rosemary, huh?
Okay.
Her waist is this thing. Tó bá ń rí ọmọ yìí. Ó tún wá lẹ́ẹ̀kan Ṣadé. Mo ti jẹ́ Ṣadé fúnra mi tí mo ti confirm ẹ̀ pé yeah. Nigga, don't worry, you are good. You are in good hands.
Okay.
I've never disappointed you, have I?
Never. Okay.
Kò ṣàmọ̀ pé ah no naira this time around, it's all dollars.
Dollars ni.
Wà loaded.
All round loaded ni.
Oh, yeah. Every club. Ah, ṣe
Akọ̀mọ́ máa jù ní.
Dollars all through.
Kí ló ń ṣẹlẹ̀? Eh? No problem. Ọ̀gá.
Pull over, man. Yeah. Welcome home, bro.
Thank you, my brother.
Huh? I got you. It's always good to see you. Huh?
Good to see you too.
Ṣé àbá para ẹ̀? Wàá wound.
Máa kú sí ẹ lọ́wọ́. Máa kú sí ẹ lọ́wọ́.
Wàá pa ẹ́.
Omi, ó tẹ jẹ́ kí n kọ́ kó sọ pé òun lọ.
Owó ti rẹ̀ mí, mo dẹ̀ níbi tí mo fẹ́ dé.
Kò lè pẹ́ náà, another 30 minutes máa rí kí n kọ́.
Tired o.
Eh?
Aṣáájú wa. It's always the next time.
Eh, but I know, but jẹ́ kí n kọ́kọ́ kọ́ mi lè náà tó máa ṣiṣẹ́ next time.
Mo níbi tí mo
Jẹ́ kí n gbé sára, ó máa affect mi. Okay, sọ fún wa lọ́dún kan. Jẹ́ kí wọ́n ṣe à, ó tẹ̀lé dúró dè mí kí n ṣe ẹni.
Hello.
How are you?
I'm okay. I'm leaving already.
Okay, sorry. I'll see you later.
Okay, no problem. Bye. Bye-bye.
Pàdé, ọmọ yẹn fọ́n bùṣà kò jẹ́ kí n kàn.
Kò kò kàn báwo?
Ó ń kánjú lọ ibì kan.
Láti ẹ̀kọ́ tẹ wà níbẹ̀ yẹn tí mo gbọ́ gbogbogbogbogbò for like one hour.
Ẹ ṣe máa wẹ́ mi kí n tètè come.
Ah, ẹ má rí, wà kọ́ wà rọ́bọ̀ gbé club lálẹ́.
Ah, lẹ́kẹ̀, mi lè dúró dalẹ̀. Jẹ́ kí sáré fọmọ yìí come now.
Huh?
Jẹ́ kí sáré fọmọ yìí come. Fẹ́ fẹ́ sílé ni. Jẹ́ kí sáré fi come jọ. Fẹ́ sílé.
Hello, man. Babe, jẹ́ kí bọ̀bọ̀ sáré come, ṣùgbọ́n. Tó kó lè shut up. Ó ti yẹ.
As in?
Yeah. Má worry now.
Ẹ bọ̀, kí ló máa ṣẹlẹ̀ láàrin wa náà?
Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ṣe lájọ wà náà ni.
Are you sure?
Yeah, go ahead, go ahead, go ahead.
So no qualms, no problem.
Mo ní kò ṣe bẹ́ẹ̀ mo pàṣẹ fún ẹ. Go ahead. Okay.
Yes, sir. Ẹ̀gbọ́n mi, ojú yìí máa ń dán gan, kí lẹ̀ ń jẹ́ ńlẹ̀ yìí?
Wo torí kọ́kọ́ yọ kí ní orí ẹ̀yẹ náà.
Ẹ̀wọ̀n kí bá ṣe máa ń de nìyẹn, òtútù ti pọ̀ jù. Tó dáwà dé báyẹn, gbogbo etí máa máa hó ni.
Fàdójú ó ṣe mí.
Kí ni mo ṣe mọ̀?
But kí ló máa ń ṣe ẹ̀yin aráàlú òyìnbó gan náà? Ẹ̀ ń ṣiṣẹ́ ṣiṣẹ́ nínú òtútù.
Àsìkò tẹ́ bá wálé tó yẹ kẹ́ rọra sinmi, kẹ́ rọra farabalẹ̀ ná owó yín bó ṣe àti bó ṣe tọ́, ẹ wá kàn máa dáwó nù, ẹ máa dáwó nù ṣá. Kí ló dé tí wòde sọ́dọ̀ mi tó lọ́ndé sótẹ̀l?
Ṣẹ́rí, ẹ ṣáà mọ̀ pé èmi àti pàdé mi láti kékeré láti jọ bẹ̀rẹ̀. So òun ló dẹ̀ wá gbé mi ní airport. Kó má dàbí pé bóyá àbí mò ń ṣe ìgbéraga ni mo ṣe rò pé kí n kú dó sọ́dọ̀ ẹ̀. Ó tẹ̀ tí gbé hotel fúnlẹ̀ fún mi. Hotel yẹn mo wá sí pé ká lọ couple of days kí n tẹ̀ fi sinmi náà. Ẹ mọ̀ pọ́dọ̀ yìí máa ń busy. Ẹ bí bẹ́ẹ̀ lè ṣe ń wá, eléyìí ń wá. So wọ́n dẹ̀ ní ẹni táyì sinmi mọ̀ pé ó kè jẹ́ kí n stay away for a while.
So ilé tèmi ò ṣe dúró sí, èmi ò ní yàrá one bedroom mò ń gbé. Àbí? Wo, kò sí nǹkan tó ń wá lótẹ́ẹ̀lì yẹn tí kò sí bíbá ìwọ náà dẹ́ mú. Tó bá jẹ́ ti room service àbí kíní kan tó fi ń tu yín lójú ni. Àwọn ọmọ pọ̀ mi báyìí now at your service all the time, any time of the day. Àwọn ọmọ pọ̀ mi tí wọ́n náà dẹ́ mọ̀ now. O ò dẹ̀ ní jẹ pando bí àníró iyán orí iná fún ẹ, á máa gún fún ẹ ni.
Mo jẹ́rìí yín àǹtí mi, ẹ má worry, mo sì máa jẹ gbogbo yẹn. Ẹ ṣáà jẹ́ kí n parí gbogbo nǹkan tí mo ṣe pẹ̀lú ọ̀rẹ́ mi náà. Tí máa ṣe yẹn tán before kí n tó padà 1 or 2 days, màá lò pẹ̀lú iṣẹ́ tí gbọ́. Àti pé ṣe mọ̀ pé mi ò dẹ̀ like obìnrin, mi ì fẹ́ nǹkan tó máa kó mi dẹ́ṣẹ̀. Ọmọ ti pọ̀jù lọ́dọ̀ yín, ọmọ mẹ́fà ní ṣọ́ọ̀bù, ọmọ bíi mẹ́fà náà nílé ọ̀tọ̀ yín tó máa gbómi. Mi ì fẹ́ nǹkan tó máa kó mi sí ọ̀rọ̀ bíi pé bóyá ọmọ kan ń ṣẹ́ṣẹ́ sí mi lé, mi ì fẹ́. Ṣé wọ́n yọ pé n stay away.
Wọ́n ló mọ̀, mo ṣáà ń yí ẹ síbi òun yí mi sàn, bá yí ẹ òun yí mi sàn.
Ẹ má bínú. Àǹtí mi.
Ẹrù mi dà?
Ẹ ṣe rí tiẹ̀lù yẹn, ó máa dé ṣá before next week, ó yẹ kán dé. Ẹ má worry.
Àwọn àlọ́ ìbòdè o, ẹ dé o.
Ẹ̀yin wà okay àǹtí mi, ẹ̀yin wà okay, ẹ má worry.
Ẹrù ẹ máa dé next.
But ẹ̀gbọ́n, ẹ dáhùn náà, wọ́n kéré lọ́wọ́ máa tó máa lọ́lé wọn.
Ẹ bá ti mọ̀ tá àmú tán sìn, ẹ sáré.
Ẹ mú kíákíá
Ẹ sáré wọlé lọ. Sáré mu
kíní ẹ̀. Náà fast, fast, fast about it. Ṣọlá. Pẹ̀lú wèrè méjì. Kí ló wá ṣe ń bí?
Mo wá ṣeré pẹ̀lú wọn ní hòtẹ́ẹ̀lì ni.
Ó wá ṣeré pẹ̀lú wọn ní hòtẹ́ẹ̀lì. Irú eré wo ló wá ṣe ń bí?
Mo wá ṣe eré 1 hour ni. Eré 1 hour ni mo wá ṣe fún pẹ̀lú ní hòtẹ́ẹ̀lì.
But listen, ibo ló ti rí lousy brother yìí? Do you know who you are talking to? Do you know that this is Father Joe sitting here? Yeah. All the way from Houston, Texas? Ṣé o ti gbọ́ yẹn rí? Láti USA.
Oh, really?
If tó nǹkan tó ń ṣe yìí tó bá ṣe ní US, màá ní kó pick up ni. Máa pe náà wọn fún ẹ ni.
Wow.
What do you think you're doing?
Really?
Máa lock you up for the next 4 days. By the way, I'm here to help your sister. Máa fún pounds. Ìwọ náà bó ṣe wà yìí, máa help life ẹ, máa fẹ́ dollars. Máa take a family yẹn, máa wà okay.
Great.
Okay?
Èmi dẹ̀ lélẹ́yìí mo jọ ẹni tí yà ń jẹ.
Of course, o lè mọ̀.
Ẹ sì gan o.
So, kí ló rí?
Kí lèmi rí? Kí lèmi rí?
Ẹni kú fẹ́ pa ìfura, tó bá fura aṣayé lẹ́sọ̀, kò ní gbé dúdú kó tún gbé pupa. Fàdójó fẹ̀sọ̀ jayé kó má rántí ilé o. Igi àtàkì gbólókò lójú, gbogbo ayé ti mọ̀ yẹn. Fàdójó fẹ̀sọ̀ jayé, fẹ̀sọ̀ ló gbà ó, fẹ̀sọ̀ ló gbà ó, fẹ̀sọ̀ ló gbà ó. Ẹni kú fẹ́ pa ìfura, tó bá fura.
What's up, baby? Hello? Move closer, please. How are you? My name is Father Joe.
Wow, Adéjọkẹ́ lorúkọ mi.
Oh, what a beautiful name. Ọ̀gá, ibo ló wá lọ tó jó sínú ọ̀run báyìí?
Anyway, bí tẹ́ bá ti ń lọ ni mò ń lọ, tẹ́ bá ti mọ ọwọ́ ẹ̀.
Wow. Mo já sí ẹ̀. Come on, come on in. Oh, baby. Ah. Oh my God. Bó ṣe ń sọ ọmọ pọ̀ dùn gan ṣá. Oh my God, mi ì tí ọmọ tó dùn bí ẹ̀rí bí eléyìí. Sórí ahọ́n ẹ̀, ó dàbí honeycomb. Ṣé wàá rí ètè ẹ̀, ó dàbí sweet corn. Ṣé wàá rí gbogbo ẹnu ẹ̀ yẹn, ó dàbí popcorn. Oh my God. Ah, I'm gonna do you a very big favor. Máa send ẹ lọ sí Hong Kong.
Oh my God.
Máa ṣe visa fún ẹ. And I'm gonna send you to Hong Kong.
Are you for real?
Of course.
Consider it done by next week.
Oh, thank you so much. Ṣùwárí fún ilé tó ṣe yìí. Eré tí wọn ò ṣe fún ẹ rí, máa ṣe fún ẹ lẹ́nu.
Really?
Eré tíyàwó ilé ẹ tí ò ṣe fún ẹ rí, máa ṣe fún ẹ lẹ́nu.
Really?
Eré tí àwọn ọmọ gẹ́lẹ́sẹ̀ ṣoṣooṣo yẹn tí wọ́n ṣe fún ẹ rí, máa ṣe fún ẹ lẹ́nu. Ṣùwárí eré tí wàá ṣe tó bá ti kú tó ní rí ṣe lọ́run, máa ṣe fún ẹ lẹ́nu. Ṣé o ti sìkà àtàǹpàkò ẹ rí?
Sure. Èwo tún nìyẹn?
Ní kẹ́dà ayé ká má má kó rí gbogbo má má yàn ó, dákun fẹ̀sọ̀ jayé o, ilẹ̀ ń yọ o.
Ìwọ gan bad, you're looking sweet, ọ̀rẹ́ mi.
Ọmọ sexy. How are you?
I'm fine.
I miss you.
I miss you too. Ó ní kí n fún ẹ ní kí ni?
360. Give it to me, girl. That's what's up.
Ẹ gbogbo ẹ̀ náà ló wà níbẹ̀ yẹn náà, ẹ̀rù wà nílẹ̀.
Èmi lẹ̀pa. Lẹ̀pa. What can I do to have, you know? You know now.
Excuse me, jàre, kí ló ń ṣẹlẹ̀, ṣe wà pa?
No, okay. Mo ń lọ síbi iṣẹ́. Mo dẹ̀ sí pé kí n thank fún.
Oh, thank you, my darling.
Ilé ìgbé ìrò báyìí ṣá.
Ah, it's fine. Every day, every day, not the man. It's just one week tó lọ now, so.
Sure, sure.
Ah, ah, I'm sure, seriously. Ó wà okay, but kò easy pẹ̀lú àwọn ọmọ yẹn náà ni, but then.
Because bills and every other thing.
I know.
You know, but it's okay.
But it's okay, it's just one week. I'm cope díẹ̀ díẹ̀. Ó ti mọ́ mi lára díẹ̀ díẹ̀.
Okay, oh, I miss.
I miss it.
I don't, no problem. I'll call you. One thing, one thing, one thing. Let me go to work. I'll call you. I'm actually late. I just
I know. Thank you. I appreciate you.
My kisses to the kids. Where are they?
Wọ́n ti lọ sí school.
Eh? Sexy. Look at it.
Okay. All right, darling, take care of yourself. Wà careful lórí highway yẹn torí àwọn ọlọ́pàá o. All right then. Bye.
All right, I'll call you, baby.
All right then. Yeah.
Fàdójò.
Àǹtí mi.
Ó ga jù pé wọ́n yìí wà nílẹ̀ ìṣá.
Gbogbo ayé là ń jẹ́ ńlẹ̀ yìí. Àwọn ọ̀rẹ́ mi tí wọ́n jẹ́ kí n màlá pé mo wá láti ìlú òyìnbó, mo kàn ń bá lọ sí ọ̀tún lẹ́ni, a lọ sósì lọ́la. Ó wá wọ̀ pé ah, ó kú 4 days tí máa lọ, ó gbọ́dọ̀ yọjú sí i torí a tún lọ sí Ìbàdàn lọ́la. Ìbàdàn tún làwọn a máa Port Harcourt. So mo ní kí n yọjú sí yín kí n lè dágbére fún yín pé ah, àǹtí mi máa padà ní in 4 days time o. Airport Street la máa lọ.
Ìyàwó nílé ti wá pè mí pé kí n bóun ra àwọn kankan bọ̀ kí n kó fún ẹ.
Àǹtí mi, ẹ jáde pé mi láì láti máa gbèrú. Ẹ yá máa ra nǹkan, ẹ má jẹ́ kó pọ̀.
Kò lè pọ̀, òun rò pa ńlá díẹ̀, èdè pupa àtẹ̀pà, ọ̀gẹ̀dẹ̀ gàrí díẹ̀ náà ni.
Ká máa ṣe báyìí. Ah, báwo la ṣe máa ṣe o? Bóyá ẹ máa gbé rán ìpàdé mi ní airport nìyẹn o.
Ok.
Torí mi nílè padà wá.
Mo bọ̀. Ẹ lọ́rẹ̀ẹ́. Aláwọ̀ burúkú ni ẹ. Kí ló wá sọ fún ọ?
Àǹtí mi, ẹ jẹ́ kí n máa Ẹ jẹ́ kí n máa lọ.
Ó dọ̀dọ̀ rẹ mi. Ok.
So wọ́n ti máa sọ ìta. Ẹ má wulẹ̀, ẹ continue call yín.
Ẹ bóyá ọmọ yìí náà ni mo máa rán wá bẹ́ẹ̀ airport.
Ok.
Kòkó dídé kó wá nǹkan tó máa jẹ tó máa mú fún un.
Má worry, má worry, má worry. Ẹ jẹ́ kí n máa tètè máa lọ. A máa rí àǹtí mi.
Ok.
Yes ma.
Rọra jẹ gbádùn o.
Yes ma.
Rọra jẹ gbádùn o.
Yes ma.
Ẹni bá fẹnu pẹ́ kó ṣóhun ní kú máa ń wá kiri. Àìkíyèsára ọmọdé níjẹ́ kọ́mọdé jẹ̀bi. Àti pé gbogbo kíkọ́ ló nígbà máa Sọ ló gbá o. Ẹni kú fẹ́ pa ìfura tó bá fura àṣàyè lẹ́sọ̀. Àṣàyè lẹ́sọ̀. Ó tún fẹ́ pupa falójó fẹ̀sọ̀ jayé kó má rántí rántí ilé o. Tí wọ́n bá lò gbọ́n tó gbọ́n máa rántí pé àwọn kan gbọ́n jù ẹ lọ, ẹ̀dá ò lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ ni. Ẹni afẹ́ la mọ̀, a ò máa mọ ẹni tí ń fẹ́ ní lẹ́nu. Ẹni orí kò yọ nínú ayé, ẹ dákun ò má tó ń.
Àbí wèrè ni olórí burúkú ni ẹni? Àbọ̀mọ̀ àlè ni wọ́n mọ̀ ẹni. Mi ìmẹ́yẹ tó ṣú ẹ̀ kí tó mọ wá sínú ilé yìí o. Mo ní kí n ṣí ẹ lóore ni o. Ṣé tó ní o ti wọ wig? Mo ti jẹ́ kí wọ́n lọ máa ṣùkú makeup. Ibo ló máa lọ, kí ló máa wá yàrá oníyàrá? Ṣé pé ìwọ kan náà la máa rí ní yàrá lágbájá, yàrá gateman, yàrá kúkù, yàrá akọni, yàrá bá tẹ́lẹ̀, kí ló wá kiri, kí ló wá ní yàrá wọn?
Mo máa ń lọ wo cartoon ni mà.
Ẹ́?
Cartoon mà.
Ó máa lọ wo cartoon?
Bẹ́ẹ̀.
Irú cartoon wo?
Tom and Jerry ni mà.
Olówó Tom and Jerry?
Bẹ́ẹ̀ mà. And mummy kéde máa wo, mo máa ń sùn gbàgbé síbẹ̀ ni. Tó pé tí bá máa jí gan, màá kàn bára mi wò ó. Mo dẹ̀ tí wàá máa bí wọ́n bóyá wọ́n ṣe kankan, máa pé wọ́n ṣe kankan mà.
Mo wẹ̀ wá o, wọ́n sún mi nù. Súnmọ́ mi, súnmọ́ mi. Mo kàn fẹ́ gbọ́ ọ̀rọ̀ tó súnmọ́ mi, súnmọ́ mi. Ìgbà míì wàá kọ̀ déédéé bára ẹ̀ ní hòhò. Wàá wá jí láàárọ̀ ọjọ́ kejì, wàá bí wọ́n. Wọ́n á wá ní pé
wọ́n ṣe kankan, wọn kì í máa ń parọ́, wọ́n máa pé wọ́n ṣe kankan.
Wàá bí wọ́n bóyá ṣe nǹkan kan. Tí bá dájú tó bẹ́ẹ̀, ó ti lọ, ó ti lọ, ó ti lọ. Wọ́n máa jẹ ní yàrá ọkùnrin wọ́n bá rẹ̀ wò.
Ah, Suzy, má sọ fún mi pé òun jáde o, tó dẹ̀ mọ̀ pé mò ń bọ̀ wá kí ẹ ń lélẹ̀ ni. Ẹ ká sàn wọn.
Ẹ̀rù ti bà ẹ́, mò jáde. Mo kàn fẹ́ sin baby mi wọnú mọ́tò ni. Meet baby mi.
Oh, baby ẹni wọn.
Hi, báwo ni? My name is Father Joe.
I'm Yemi.
Face jọ face tí mo ti rí nbì kan rí.
Eh.
Yeah.
Ó ga.
Àgbẹ̀ London 24th. Ní number 13 Toyin Street ní Ìkẹjà.
Ní 8 p.m. ẹ̀yin lè wà ní BVIP yẹn àbí? Ká tó di pé a wọnú main bar yẹn gangan.
Exactly. Ah, wọ́n ní mo ti rí face yẹn rí.
Ẹ bọ̀ baby. 24 of this month. We are in 18th. So how come 24th?
Baby, last month ni mo mean.
So you are in town since last month.
Oh, mo ti dé láti 24th, mi sọ fún ẹ ní.
Okay.
Ah, ó fẹ́ surprise ẹ ní, ṣé o mọ̀ ó dà bẹ́ẹ̀. Actually, ṣáwọn ọlọ́mọ á dọ̀bálẹ̀ fún wa.
Ah ah, àwọn wa dọ̀bálẹ̀ ni. Àwọn wa dọ̀bálẹ̀ tán ni.
Ọ̀rọ̀ sáré sí wọn lọ kó má yẹ kán pẹ́. All right, ó wà okay.
Mo ń bọ̀ yẹn sáyẹ́ǹsì. All right then.
Father Joe. Father Joe.
Ẹ̀gbọ́n mi, ẹkùn. Ah! Ẹ̀gbọ́n ẹ bad.
Àtàlẹ́ kò go wá ṣètò yìí o.
O fẹ́ kí n já ìsí àbí? Ṣé nǹkan tó wà pè ní pé kí n tó kó l'Amẹ́ríkà, mo máa ń lo oògùn kan. Oògùn yẹn, 30 days ló máa ń lò. For good 30 days. Tí má ti lo oògùn yẹn, kò sí bọ́mọ yẹn ṣe lè bad tó. No matter how bad. Ah, ibi kan máa bed pẹ̀lú ẹ̀. Tí má gbé from step one, step kó tó di step four, ó ti rẹ̀.
Bàdó.
So nǹkan tí mo fi ń ṣe nìyẹn o.
Ṣé o gbẹ́gbẹ́? Wọ́n mọ̀ nípa wá báyìí ló ṣe lè get abẹ́rẹ́ sí.
Adéyankí. Adéyankí.
But ẹ̀gbọ́n mi, ẹni sùúrù, ẹni sùúrù. Nínú gbogbo pass tí ẹ̀gbọ́n fún yín àti gbogbo pass tèmi fún yín, ẹyọ kan náà màlẹ̀ tí ì ṣe.
Ẹ̀mí tí ì lọ, mo sì máa ṣe yẹn náà mọ́jú yìí.
So ẹ ṣì tún máa ẹ̀fẹ́ ní carry over.
Ah no, àkọ́gbọ́dọ̀ waste. Ó mọ̀ pé túpọ̀ ń bẹ̀ yẹn. Bó ṣe wà yẹn, tí n bá discharge òkú tó wà lámì tán, nígbà tí n bá débẹ̀ ó máa affect mi. So mo gbọ́dọ̀ discharge pàpàtà. Àbí?
Anyway, jẹ́ kí n ja ẹsẹ̀ ọkàn ṣan kí mi lè wá gbé lọ́la.
Kí ló ṣẹlẹ̀?
Ah, mo ní business mi ti máa ṣe náà, mo sọ fún ẹ tẹ́lẹ̀.
O ti try now. Alásìgbà tí mo ti dé ló ti mo ti mú ẹ mọ́lẹ̀. Oyin láti mọ̀ pé ó láwọn ọmọ kan tó ti hang síbi kan tó fẹ́ ṣe lọ́la àbí.
Ṣùgbọ́n ọmọ mi láti lọ make owó mẹ́.
Ó ṣe gan.
Kí ni wọ́n ṣe lọ́la? No, o tẹ̀ ní kankan ṣe, o máa gbé mi lọ́la.
Èmi ò máa ní choice kí lẹ́gùn mi ṣe tó ní òwò bàárọ̀.
O máa gbé àti pé Flight mi 9 lọ́la o.
Máa gbé yín náà ni. Ok.
Ó yẹ kí n lè get ọmọ kan fún 7:30 náà kí n tó lọ. Àbí?
Ẹ̀mí pé ẹ sì ti fẹ́ gbé ọmọ for 7 a.m. nígbà tí flight ń jẹ́ 9 a.m.
Time ṣì wà.
Ẹ̀gbọ́n mi, ẹ yá wèrè gan o. As in, ẹ ṣe tún máa gbé ọmọ ní 2 hours to your flight. Ẹ̀gbọ́n mi yá wèrè.
Ẹ bóyá nǹkan tí máa ṣe ni pé last ọmọ tó fún mi yẹn tẹ́ kúkú lò mọ́jú. So máa pè kan náà àwọn ọmọ yẹn kó wá 7:30 yẹn tún kọ́. A lè late, má worry.
Bọ̀dá mi, ìkọ̀kan náà ọmọ yóò gbọ́dọ̀ jọ yín o.
O jẹ́ gbọ́dọ̀ jọ mí.
Iye Ọlọ́run tẹ̀ ní jẹ́ kẹlẹ́dàá mi ò ní jẹ́ kí jọ yín.
O jẹ́ Má jọ mí o.
Èmi kẹ̀, àná àwọn ọmọ yín kò gbọ́dọ̀ jọ yín.
Mo ti gbọ́.
Ẹ ní sùúrù, ẹ má tí ì bọ̀ṣọ.
Kí ló tún ṣẹlẹ̀?
Nǹkan tí mo fẹ́ sọ ni wípé bẹ́ẹ̀ ṣe wà yìí, family man nìyẹn.
Yeah.
Ẹ dẹ̀ nice gan. Gbogbo nǹkan tí mo fẹ́ lẹ ń ṣe fún mi. Ẹ ń fowó bá mi lò, ẹ ń tọ́jú mi. Mi ò lack anything látìgbà tí mo ti mọ̀ yín. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé, ah, ó tiẹ̀ wúwo lẹ́nu mi, mo mọ bí mo ṣe lè sọ.
Tó sọ ẹni àmà worry, má worry, sọ.
Ṣẹ́rí, èmi tẹ́ ẹ̀ wò yìí ní HIV. In fact, ó worst gan. Ó ti di AIDS. Kẹ́ lo condom gan. Probability pé ẹ ní contact ẹ lára mi, it's just like 2%. Mi ò dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ kó àrùn lọ sílé, lọ padà lọ sí Amẹ́ríkà lọ bá àwọn family yín. Ẹlẹ́dàá yín máa jẹ mí níyà. Tẹ́ bá wá mọ̀ wípé ẹ mind, ó yá, I'm ready.
Baby, máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀ because help ti dé fún ẹ.
Really?
Do you know me? Èmi tó ń wò yìí àti Yankee mo ti wá. Father Joe ló ń bá sọ̀rọ̀. Everything, gbogbo àwọn àsàn pípépé, gbogbo ẹ̀ mo antidote ẹ̀, gbogbo ẹ̀ ni mo ti get. Mo ní antidote fún HIV. In fact, mo ní anti-HIV, mo wá ní anti-AIDS. By the time tí máa parí pẹ̀lú ẹ̀, ó láìpẹ́ jẹ́ pé ebi ni máa wipe off AIDS HIV yẹn kò ní system ẹ̀. Ìyẹn tí ń kọ́. Baby, tó bá jẹ́ ẹni, máa worry, máa bọ́ ṣọ ẹ̀. Ó wà okay.
Ẹ ní sùúrù.
Kí ló tún ṣẹlẹ̀?
Ẹ ní sùúrù. Ẹ jẹ́ kí n jẹ́wọ́ fún yín.
Ah, okay, ọmọ ajẹ́wọ́ fún mi. You nice.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé olórin ni mí.
Ó ń kọrin?
Yeah.
Fuji àbí hip hop?
Hip hop.
Hip hop ló ń kọ. Oh wow. I sing too. I'm a music artist. My name is Father Joe. Fado to the Joe. Ah, ó tí gbọ́n pa mi ni. Am I apply for ẹ? Wọ́n bá ṣe ẹ̀kọ́ fún yàrá.
Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi ni ẹ help career mi.
Ẹ ọba ti sọ̀rọ̀ straight náà, báwa ti gbé gba gbogbo gbà tó gbogbo kọ́nàkọ́nà yẹn. Ṣo ní studio?
Sure I have.
Oh, this weekend we can get to your studio and do something.
Tẹ́ bá ní ẹ máa help me.
Oh, anyway.
Kò sí problem.
Ṣé ready?
Ẹ bọ́ṣọ.
Wọ́n ti bọ̀ ready.
One life to live. One life to live. One life to live. One life to live. Ṣayé mi, èmi ò ní ṣe ẹgbẹ́ mi. Máa ṣayé mi, èmi ò ní bá wọn sọ́fà. Máa ṣayé mi, èmi ò ní kú lẹ́wọ̀n. Máa ṣayé mi, omi ayé tó lẹ́wọ̀n o.
One life to live. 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 Life to live. Sọfà àṣàyè mi.
Father Joe. Father Joe. Mi ò mọ orúkọ ẹ o. Mi ò mọ ìṣẹ̀dá ẹ o. Mi ò mọ ẹyẹ tó ṣú ẹ. Àmọ́ nítorí pé ó yan ìṣẹ̀dá mi jẹ, ó parọ́ fún mi, ó yàn mí jẹ, ó ṣe ìlérí fún mi, ó mú ṣẹ. Àtúntò máa wá bà gbogbo ẹ̀ jẹ́. Ó mú ọ̀rẹ́ mi tímọ́tímọ́ tí mo mú wá bẹ́ẹ̀, ó fi ṣe àyà sílẹ̀, ó kọ èmi sílẹ̀. Ah, Fàlọ́jọ́, níbikíbi tí ìṣẹ̀dá ẹ̀ bá wà ní wákàtí, mo fi ọlá àwọn tó ní wákàtí 12, àwọn tó ní wákàtí 1, àwọn tó ní wákàtí 3 òru, mo fi bá ìṣẹ̀dá ẹ̀ sọ̀rọ̀ ní wákàtí wípé gbogbo ohunkóhun tí ó bá dáwọ́lé láyé ẹ̀ báyìí kò ní yọrí sí rere o. Lọ́lá ohun tó mú lọ́mú yẹ, lọ́lá ohun tó mú láyà mi. Ah, gbogbo tó bá dáwọ́lé kò ní yọrí sí rere. Àṣẹ gùn ún, a ó ti rí bẹ́ẹ̀, kò tó yí padà. Tó bá ti balẹ̀ kò tún padà sẹ́nu mọ́.
Olúresí wáre sí mi ní mọ́wọ́ ẹ̀rà ìjìdé àwọn wọn tẹ ìkókò ń fa dá fúnládé tí sòǹgbàjámọ̀ ẹranko ládé ìfọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ̀ lásán. Òṣùpá gẹ̀tìgẹ̀tì ló ń fẹ́ lọ gbóòrùn dòdòdò yàwó wọn ni ó ká kí malẹ̀ ọjà rẹ̀ ẹbọn kó ṣe ó gbọ́rúurú ẹbọ rú ó gbọ́rọ̀ àtùnà ó tù ó sásù kanlẹ̀ ẹbọ ní pẹ́rẹ́gẹ́dẹ́ àtòṣùpá gẹ̀tìgẹ̀tì àtòrùn dòdòdò kátórí tí wọ́n ṣe yẹn dàbí lọ. Òun gangan ni.
Òun ni kí ni?
Àwọn tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí tí wọ́n ó dánu fún ọmọbìnrin tí wọ́n ó lù ní jìbìtì ara tí wọ́n ó já sí pàbó, òun gangan ló yọ yìí.
Bàbá, mo ń sọ bẹ́ẹ̀, èmi náà ń rò ó, àmọ́ mi ò fẹ́ conclude ló jẹ́ kí n wá yẹ̀ wò lọ́dọ̀ yìí. Mo ti mú rú wọn, àwọn tó yẹ pé tó bá wà nílùú òyìnbó, wọ́n ti máa ní mind àwọn tó fẹ́ wá jẹṣẹ́ wọn lẹ́kọ̀ọ́, wọ́n ti máa ní lọ́kàn. Tó bá ti wà ní London, tó bá ti dé Nàìjíríà, wọ́n ní, "Ah, òtútù bẹ́ẹ̀ yẹn ti pọ̀ jù, òtútù bẹ́ẹ̀ yẹn ti pọ̀ jù." Nǹkan tó ń lè ṣe, wọ́n máa dán. Wọ́n ti ṣeré ẹ̀fọ́ rẹ̀ mi kan rí.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ ni bàbá, èmi náà wá fẹ́ dájú ẹ̀. Èmi ò ní kó má jẹ mí o, èmi ti ready pé kó jẹ gbogbo ara mi, àmọ́ kò ní lọ. Mo fẹ́ kó ṣe chop and die díẹ̀. Mo fẹ́ kó dúró sọ́dọ̀ mi tó yẹ pé ẹ bá mi gbéṣẹ́ lé lọ́wọ́ tí màá máa lo remote control sọ̀rọ̀ ayé ẹ̀ báyìí pé jókòó báyìí, dúró báyìí, jókòó báyìí. Mi fẹ́ kó lọ mọ́, mi fẹ́ kó tiẹ̀ rí tìlú òyìnbó yẹn gan rò. Ẹ bá mi ba ayé ẹ̀jẹ̀ pátápátá.
Ọ̀rọ̀ lòfòfò ń ṣe ọ ní ọ̀jẹ̀dá. Ìwọ bẹ̀ mí lọ́wọ́ ẹ̀jẹ̀ ń parí iṣẹ́ ń fún ọ ní ọjọ́ díẹ̀ sí i, ọ padà wá gba iṣẹ́ ọ̀hún. Jókòó jẹ́ wọ́n á pè é. Bẹ́ẹ̀ ni yóò tutù bí omi àmù ni. Bọ́ ọba ní ọ jókòó síbì kan fódìdí ọdún kan, kò ní yí ọ lóhùn padà. Ibi a bá ti pé gòdìgò dé sí.
Ẹ ti gẹ̀ẹ́tẹ̀ ẹ ṣó ní repercussion àtúbọ̀tán?
Kò ní nǹkan.
Kó tiẹ̀ ní.
Bàbá, kó tiẹ̀ ní mo ready. Ẹ bá mi ṣe kó tutù, ṣó ti yé yín, kó tutù dọ̀ọ́ ní kó pẹ́ǹdì àmù.
Fọkàn ara rẹ balẹ̀, ó ti sá lọ gbọ́ ọgbà ọgbọ́.
Ah, bàbá, Àwọn máa gbé bọ́dì ni.
Padà wá gbaṣẹ́. Padà wá Ọ̀kadì.
Ẹ ṣiṣẹ́ yẹn, máa padà. Màá ṣe kinní yẹn fún yín lórí fóònù. Ẹ ṣé gan sà.
Ojú òní Ọ̀kadì.
Ẹ ṣé gan sà. Yes, sir.
Ọmọ àgbà.
Good job. Yeah. Baby, kò tí wẹ̀ náà. Ìwọ tó ní flight láti catch láàárọ̀ yìí. Tètè lọ wẹ̀ o, kó má bàa miss flight ẹ̀.
Flight? Mi ò lọ anywhere mọ́, man. I'm going nowhere. I'm staying here with you, baby.
O lọ anywhere?
Mi ì lọ sí anywhere mọ́, baby. Ah, ìtò fi mí ṣe ní àárín ẹ àrùn ẹ lẹ́nu 1 or 2 hours yẹn. Ah, mo rò pé kí ni fẹ́ lọ ṣe lamẹ́ríkà. Mi ì tí ì ṣerú ẹ̀ rí. Kí wọ́n á miss nǹkan tí mo wọ̀ yẹn. Ibi ni màá kú sí, mi ì lọ sí anywhere. Kó mọ̀ pé mo serious. Gba passport mi dání. Passport mi ni. Blue passport gbà dání. Whatever you like, you can deal with it. Tó bá wù ẹ́, o lè sọ dànù. Tó bá wù ẹ́, o lè send it back sí US pé mo ní mi ò wá mọ́. I'm gonna stay here with you, baby. Ibi ni màá kú sí. Ah, mi lè miss gbogbo nǹkan tó wà ní ẹ nílẹ̀ yìí.
Ó ga, ó enjoy mi gan nìyẹn o.
Of course, mama take care ọmọ fún ẹ. A máa gbé lọ sí school, a máa gbé wá padà. And you know I'm good at that. Like for an example, baby girl. Baby, oh,
Ó wá lọ bá mi gbé flask yẹn. So ò lọ mọ́ lọ́rọ̀ kan ṣá.
Baby, dárí máa kú sí.
Bá ti wọ bàtà yẹn, tá a bá ti drop òun, àwa padà wálé. Kíní tá a ṣe kù yẹn, àwa continue.
Oh God.
Mo gbogbo iṣẹ́ yìí o.
Ugh. Mo good. Tó bá ti love èèyàn, kò sí nǹkan tí èèyàn lè ṣe. Baby girl.
Yeah, that's it. Jẹ́ kí n tiẹ̀ fi school yẹn kí n fi.
Má fi yẹn, má get ready, má tó dé. Ṣé o ti gbọ́? So má worry. I'm here to help you.
So àá gbéra wa lọ sí school kó lè mọ̀ bẹ́ẹ̀.
That's
So subsequently, ìwọ ló máa drop ẹ̀ láàárọ̀.
Ah, no problem, baby. Mwah, mwah, mwah.
Ó wá di gbẹ̀wù dání, gbẹ̀wù dání, obìnrin. Káyé mi má má dojú rú, kórè mi má má gbà bọ́dé o. Ó wá di gbẹ̀wù dání, gbẹ̀wù.
Ṣé o miss flight ni àbí kò yé mi?
Mi ò lọ mọ́, àlébí Nàìjíríà ni màá ní mo fẹ́ wà sí mi padà sí Amẹ́ríkà mọ́.
Ṣé wọ́n sọ fún ẹ pé revoke passport ẹ ni?
Ó revoke passport.
Sọ fún ẹ contract ni?
Kò sí contract, contract máa wá later. Kò jẹ́ kí n máa gbé Nàìjíríà for now. Kájọ máa rí àná, àwọn máa yá lójoojúmọ́. A máa ṣe fàájì yẹn lọ.
Kájọ máa ṣẹ̀mí rẹ́mi. Ayé ẹ̀mí ẹ̀ ò ní dáa.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé o mad? Ṣé o ti ṣe ẹ̀fọ́ fún ẹ? O fẹ́ fi torí obìnrin fi gbogbo nǹkan tó ń ṣe ní ayé rẹ kò jókòó sẹ́kọ̀ọ́?
No, má get me wrong o. Ah, nínú kò ṣe torí yẹn. Listen, let's look at it. Òtútù lásán gan kò jẹ́ kí èèyàn ṣe anything. Bíbá kò sọ tútù. Wọ́n yẹn bills là ń san. Ibi kò sí bills. Ọ̀hún yẹn tó bá lọ anything bá gbogbo àwọn tó ń gbé fún mi yìí tí máa try lọ́hùn yẹn, I'm gonna jail. But see, everything come free, free, free. Ọmọ gbogbo ẹ̀ fún oúnjẹ gan, weather wa okay. Ibi dùn gan náà.
You have gone mad. Ìyàwó ẹ̀kọ́ ọmọ tó kọ́ sí ilẹ̀ Amẹ́ríkà nǹkan.
Àwọn ẹ̀ máa wá okay. Amẹ́ríkà máa take care wọn. But n bíbá jẹ́ kí n take care ara mi náà. Nígbà tí máa take care ara mi, máa take care wọn. Tí máa wà okay, wọ́n máa wà okay. Wọ́n ní problem. But tútù yẹn ti pọ̀ jù, jẹ́ kí n wà bíbá yìí. God bless Nigeria. Bíbá yìí. Even once you have little money, you are above the law.
O ti run mad. You know what you're going to do? You get your bags, pick up your passport, call the airline, get the next flight, available flight, and get on that plane and back to America.
Ṣé kí n fẹ́ ní passport mi? Ṣé kí n fẹ́ ní passport mi kó máa mú lọ? Bí mi ṣe wà yìí, God bless Nigeria ni ibi máa kú sí. Ṣé o ti gbọ́? Nàìjíríà ni máa kú sí, mi ò lọ anywhere mọ́. Tó bá fẹ́ lọ, màá fẹ́ passport mi, wàá máa mú lọ. Ṣé o ti gbọ́? Tó mo sì lọ nìyẹn.
Àkíyèsára àgbà ló mú àgbà sọ gbódì ilé. Ènìyàn bá wá dé làǹbà rẹ̀ lẹ́.
Ọmọ olórí burúkú wọn sọ pé máa ń ṣe kínní yìí.
Ènìyàn bá wá là ń jábà lọ.
Àwọn ti sọ pé máa ń ṣe. Ètí ṣó dọ́dọ̀ mi.
Gbàbí má gbàbẹ̀rẹ̀ kẹ́ni màmá sọnù.
Joel! Think that o ti padà sí Amẹ́ríkà láti jọ ìjọ yìí. O ò dẹ̀ pè mí, mi mú anything.
Kẹ́ni ayé ká má kó bí gbogbo màmá yàn dákun fẹ̀sọ̀ jayé o.
Tẹ́mi rò bí o ti lọ. Àfìgbà tí mo pe nọ́mbà ẹ títí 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 tí ó kàn já mi sí voice mail ni, já mi sí voice àgbẹ̀ tí mo pè ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ wá ṣe ìsọ fún mi pé ìwọ yìí wà Nàìjíríà.
Ẹ̀rù yọ o.
Ó wà Nàìjíríà láti jọ ìjọ yìí. O ò lè wá wò mí. Kí ló wá bùn gangan náà? Kí ló ń ṣẹlẹ̀ tó ti padà lọ bá ìyàwó ẹ̀ tó ti padà sẹ́nu iṣẹ́?
Àǹtí mi, mi ò padà sí Amẹ́ríkà mọ́ o. Mi ò padà sí Amẹ́ríkà mọ́, mo máa gbé pẹ̀lú yín sí ní Nàìjíríà ni. Mi ò lọ Amẹ́ríkà mọ́ o, àǹtí mi.
Dúró dúró, kò yé mi o, kò yé mi o. Joel, Ọ̀rẹ́ yóò ti yé mi o. Why?
Ṣé rí àdúrà tí mo gbà lọ́jọ́ mẹ́ta yìí, wọ́n sọ àwọn kankan fún mi tó jẹ́ pé tẹ́yìn náà bá gbọ́, ẹ̀ ní support kí n padà sílùú òyìnbó. Àǹtí mi, ìyàwó tó pè yín yẹn tó sọ fún mi pé mo wà lámú ní àjà yẹn, ìkà ni a sì kí mi lóòlù láti ìjọ yìí. Mo lè ti understand, wọ́n ti mú mi lọ sí spiritual ẹ mo sọ pé mo máa gba àwọn àwẹ̀ kan nínú àwẹ̀ náà jẹ́ kí n mọ̀ wípé a sì kí mi ló ń lò láti ìjọ yìí. Àǹtí mi, mi padà tí má padà, mi mọ̀ nǹkan tó máa ṣe. Wọ́n ní nǹkan tó ń plan lọ́wọ́ sí i ó pọ̀ ju tó ti ṣe sẹ́yìn. Àǹtí mi, mi ò padà mọ́ o.
Bísí ìyàwó ẹ̀ yìí, through ẹ̀, ó máa ti di American citizen. Ọmọ ìlú ní ẹ̀. Kí ìyàwó ẹ̀ tó mú ẹ lọ sí Amẹ́ríkà, ó ṣetán ní Unilag for 3 to 4 years, ó ò ríṣẹ́ kankan. Ó wá lọ ń kọ́ṣẹ́ àwọn tó ń ṣe aluminium, àbí?
Bẹ́ẹ̀ni, àǹtí mi.
Ibẹ̀ ló ti pàdé Bísí.
Bẹ́ẹ̀ni, àǹtí mi.
Nígbà tó kọ́kọ́ dé Amẹ́ríkà, ìwọ ló sọ fún mi o. Ó lọ, Bísí encourage ẹ, Bísí tó lọ àìsíkì ẹ, ìyàwó ẹ, ó encourage ẹ kó lọ sí university. 5-year course ló lọ ṣe o. The first 3 years, ìyàwó ẹ Bísí ló ń sanwó school ẹ as international student. Ó ṣetán ní school, ó ní very good grades, àbí? Ìgbà tó máa step up láti lọ àìsíkì ẹ dáadáa, wá ríṣẹ́.
Ibẹ̀ náà ti rí àsìkí mi, àǹtí mi. Ibẹ̀ náà ti rí gangan pé ah, ọmọ ẹ̀ máa ṣe ń lò.
Ibi iṣẹ́ tó o ti ń ṣiṣẹ́ yẹn, ìwọ náà ló sọ fún mi nígbà tí mo wá kí yín o. Ìwọ ni highest paid black man níbẹ̀. Ìyàwó ẹ̀ tó lọ àìsíkì ẹ̀ yìí, nurse ni, qualified nurse ni, àbí?
Bẹ́ẹ̀ ni, àǹtí mi.
Tó ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, nígbà tó bẹ̀rẹ̀ sí ní bímọ mẹ́ẹ̀ta ìfún ẹ, ìwọ ló sọ fún pé kó jókòó sílé kó tọ́jú àwọn ọmọ.
Ọmọ mẹ́ta tá a níyẹn, ìkan péré tèmi mẹ́rin, last one.
Àwọn ọmọ yẹn ń sìn, ọmọ àlè ní the first two.
Wọ́n confirm ẹ̀ fún mi, àǹtí mi, spiritually pé nínú àwọn ọmọ mẹ́ta yẹn o, the last one péré nìkan tèmi.
Láì ṣe DNA.
Àṣe DNA, spiritually wọ́n confirm ẹ̀, àǹtí mi. Ó dẹ̀ believe pé spiritually kò lè wrong.
So n kò rò bí ó ní nígbà tí wàá ti Bísí ṣẹ̀ṣẹ̀ pàdé yẹn tẹ́ máa fẹ́ra yín, ìwọ ló disvirgin ẹ̀. In fact, ibi tó sọ fún mi dé, ẹ̀ẹ̀kan tó ẹjọ́ nájọṣepọ̀ ló doyún àkọ́kọ́, àkọ́bí ọmọ.
Àǹtí mi, ó dà pé òfin kan sí mi lójú gbà yẹn, mi tún mi tí mi ṣú ọmọ bóyá virgin lóòótọ́ gbà yẹn, mi ṣú ọmọ. Ó dà pé fi nǹkan sí mi lójú ni, ojú mi ti là ń sìn yín, àǹtí mi. Ojú mi ti là ń sìn yín o, ẹ má jẹ́ kí n padà o, because nísìnyí tí bá lọ, ẹ mọ nǹkan tó máa tún ṣe.
Bísí máa lọ.
So ibi ni màá wà, màá wá nǹkan tí mo lè máa ṣe. Ẹ bá mi wo nǹkan tí mo lè máa ṣe. So tẹ bá tí nǹkan tí mo lè máa ṣe, kí n dẹ̀ bẹ̀rẹ̀. Mo lè mọ̀ pé Ọlọ́run á gbà. Ọ̀rẹ́ mi obìnrin ni, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi obìnrin, òun náà mú mi lọ sí kó mú mi káàkiri náà.
Ibo ló ń gbé? Ibo ló ń gbé? Òun ló mú ẹ kiri lẹ́jọ́ ló ń gbàdúrà.
Bẹ́ẹ̀ ni, àǹtí mi. Àǹtí mi, ọmọbìnrin yẹn try gan o. Ah, gbogbo ogun ìtí mi ò rí, ìtí mi ò rí, ìtí mo mọ̀, ìtí mi ò mọ̀, ìtí máa happen tí n bá padà gan, wọ́n ti sọ. Ẹ má jẹ́ kí n lọ o. Nǹkan tó kà lẹ̀ pé tí n bá lọ tó máa ṣẹlẹ̀, àǹtí mi.
Àdúrà ẹ̀ tiẹ̀ ti gbà lé ẹ lórí.
Bẹ́ẹ̀ ni.
Àdúrà ọmọ yẹn ti gbà.
Ẹ jẹ́ kí wọ́n máa lọ.
Iṣẹ́ ti dáhùn.
Ibi ni máa kú sí. Ẹ jẹ́ kí wọ́n máa lọ mà.
Alájọbí á bá mi ṣọ́ ẹ.
Ok, ẹ jẹ́ kí wọ́n máa lọ mà, because ọ̀rẹ́ mi ti ń dúró tèmi. Ṣe ti gbọ́n, àǹtí mi? Kí n dábọ̀. Ẹ ṣé mà.
Pẹ̀lẹ́, o ṣé o.
Yes ma. Yes ma.
Ọwọ́ ti bá á. Iṣẹ́ ti dáhùn. Wọ́n ti bá ọmọ yìí.
Ọ̀rẹ́, báwo wá ni? Ṣé ẹ tí, I mean, has he called you? Have you heard from him? Ṣó ti pè yín?
Tí n bá sọ fún ẹ wípé mò ń gbọ́ látọ̀dọ̀ ẹ̀, irọ́ ńlá ni mo pa. Má dẹ̀ máa tún ara mi ni. And you are my best friend. I can't lie to you. Inú mi ò dùn rárá rárá. Mi ò tí ì get ara mi láti ìgbà tó ti lọ títí dìsín.
Ṣé kò ní any relative ní Naija? I mean friends, any ẹ pé àwọn ọ̀rẹ́ ẹ̀ ni.
Funny enough, ó ní one particular ẹ̀gbọ́n ẹ̀ obìnrin kan tí mo máa ń pè religiously. Àǹtí yẹn máa ń gbé aago mi níwájú Ọlọ́run àti èèyàn. Wọ́n máa ń bá mi sọ̀rọ̀, wọ́n máa ń ṣe gbẹ. Ṣùgbọ́n the same thing náà làwọn náà máa ń sọ wípé àwọn ò tí gbúròó ẹ o, àwọn ò mọbi tó wà o, àwọn ò gbúròó nọ́mbà ẹ o and all that. Even his friends, I don't know any of his friends in Nigeria. Gbogbo àwọn ọ̀rẹ́ tí mo mọ ibi ló wà. Gbogbo àwọn ọ̀rẹ́ ibi ló wà for the past 3 months. Kí Fadójú lọ bẹ́ẹ̀ yẹ kó má tiẹ̀ wọ ẹ̀yìn wò.
But he's not like this. What do we do now? Kí la máa ṣe báyìí?
What do you think is happening? Ṣé o fi òbí pé bí àwọn fi oògùn rí mọ́lẹ̀ síbẹ̀?
But you know I don't believe in all that now.
Àbó ti kó lọ sọ́dọ̀ obìnrin mi ni, bóyá mi ò dá tó fún mọ́, bóyá ó wò pé obìnrin mi ló lè lòun lè jọ ló ṣe lọ.
Stop that. Stop thinking like that.
Okay. Ilé kan wà tá à ń kọ́ lọ ní Naija, project tá à ń ṣe lọ́wọ́ tó jẹ́ pé ó wà lára nǹkan tó lọ mójútó. Ṣé o fi pé bóyá àwọn ẹbí ẹ̀ wọ́n bínú ẹ̀, kó wá jẹ́ pé bí wọ́n ti lọ ṣe ká fún, bí wọ́n ti pa sí?
Ah, Ibironke. Why are you talking like this? Ah, please don't scare me.
Wọ́n ní kọ́ ọmọ ẹni kú, ó sọ̀jọ́ ọmọ ẹni rùn lọ mí ìgbúrò ẹ̀. Àwọn family ẹ̀ náà láwọn ò rí.
The most important thing. You started working now, right?
Yeah, I've started working.
Oh, she be mommy wa. Why don't you bring your mom? She can help you with the children. Because daycare for how many children?
I think that will be the best option for now.
Ẹ pè mommy. Ẹ pè wọ́n, start the paperwork now. Start now.
Because mo need láti bẹ̀rẹ̀ iṣẹ́ padà torí bills ó fẹ́ pa mí. One month péré ni mo gbà níbi iṣẹ́ wípé tó bá máa fi lọ, tó bá máa fi dé o, holiday tí mo gbà nìyẹn. So gbà tí mo ti rí pé kò ti dé yẹn, mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà ní second month. Ṣé mo wá ní choice?
Try. You just have to be strong. Just take it easy, okay? Everything will be okay. Yeah? The Lord is your strength.
Bàbá.
Ǹlẹ́ o, ọmọ àgbà.
Ọlọ́run ló ní kẹ́ gbéṣẹ́ yẹn fún mi.
Kárí.
Tẹ́ bá mọ nǹkan tó ń bá mi sọ lọ́jọ́ yẹn, aṣọ́jọ́ yẹn gangan ló ń lọ. Gbà tá a wá ṣe alákọ̀ọ́kọ́ tán ló bá bẹ̀rẹ̀ ẹ̀, ó bá di olóhùn ṣàkàṣàkà. A máa sọ̀rọ̀ lórí fún, a máa sọ̀rọ̀ lórí fún. Mo ní bàbá mi, èmi ò bínú. Jẹ́ ká ṣe ẹyọ kan ká fi ṣàṣekágbá. Ṣẹlẹ̀ ẹyọ kan yẹn ló bá lù dẹ.
Ọ̀jẹ̀rí rẹ̀. Ọ̀sà para.
Ẹ wò lólùtọ́ ló bá lóhùn ò lọ lóyìnbó mọ́ o.
Ọ̀sàṣẹ́ sí para.
Òun fẹ́ wà pẹ̀lú mi ni o, ló ń sọ̀rọ̀ ìfẹ́, ló ń ṣe gbogbo ẹ̀. Wọ́n ní à ó lọ mọ́kẹ̀.
Yóò fẹ́ bọ̀.
Ló bá gbé passport ẹ̀ fẹ́ mi. Ẹ gbà kó lè mọ̀ pé mi ò lọ mọ́, nǹkan tó bá wùn ẹ́ kò fi ṣe. Mo ní kí n tèmi. Èmi láìkí Nàìjíríà yìí jẹ́ kémi wà bíbá. Àmọ́ mi mọ̀ bóyá àwọn awó lè fẹ́ travel ni mo ní kí n wá fún yín.
Èyí kọ́ ni ìwé ìgbélú ìlú èbó Amẹ́ríkà?
US passport ni.
Tó o bá ti ní kọ̀ síbi tó o lè wọ̀ mọ́ lágbàlá yé. Èmi náà wá sí àwọn ìka kan fún un ní ìsìn tẹ́rù ọba ọ kò lọ́bì kankan mọ́ o. Ọkùnrin kókó bí ojúko, ìrìn àjò yín ti bẹ̀rẹ̀ báyìí. Sọ̀rí ìwé ìgbélú tí ń bẹ lọ́wọ́ mi. Ìyá Ògún kọ́ ló lọ Amẹ́ríkà kó lọ lu ọdún 4 bíbẹ̀. Tó bá kúrò lórí Ògún, Ṣàngó gba pásítọ̀tì yìí, yọ lò lọ sí London. Ah, Ṣàngó tiẹ̀ jẹ́ lọ́kì, yọ lọ wo Premier League ọdún yìí pátápátá. Tó bá wá lò tán, Ọbàtálá ó gbà lọ́wọ́ rẹ̀, ó di Dubai. Yọ kàn fún ọ̀sùn ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóhùn ayùn ni yọ káwọn ọmọ rẹ̀ dání lọ pàápàá.
Irọ́ ni.
Ó di Australia.
Ah, èwo ti tó bẹ́ẹ̀, Australia ọ̀nà yẹn jìn.
Ọ̀wọ́n wàá wà Nàìjíríà. Kò ní rí ìwé ìgbélú kankan lò mọ́ nítorí ó fẹ́ ṣe oṣù tá àwa náà wá ṣáájú rẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò mọ̀ pé mo ní bàbá nígbẹ́jọ́.
Ọmọ àgbà ni ọ́. Tó o bá tún ní òòṣà tẹ́ ẹ̀ sìn ilé tó o fẹ́ rán ìlú òyìnbó kọ́ lọ, ìwé ìgbélú àbí o.
Ah! Malẹ̀. Malẹ̀.
Malẹ̀ ló kọ òòṣà ọ̀dọ́ yìí. Malẹ̀.
Ó ti change gbogbo numbers ẹ̀.
Ọ̀rẹ́.
So kí ni mo fẹ́ ṣe sí? Ó ti sú mi, ó ti sú mi. Èyí ṣe báwo ni mo fẹ́ kó ṣé bí ṣe máa ṣe lọ náà lélẹ̀? Báwo mo fẹ́ san bills? Ha!
Ọ̀rẹ́, báwo ló ṣe ń cope? How are you coping? Ẹ gbà mí o. Ọkọ mi sọ pé òun fẹ́ lọ sí Naija. Fún business
and alone. Are you for real?
No dey happen.
Kò jọ, kò possible.
Kí ló ń ṣe yín?
Lọ Naija, kò possible rárá. Hold on, ticket méjì àbẹ́yọ kan?
Ẹyọ kan.
Kí ni wọ́n rò àbí kí ni wọ́n sọ fún?
Kò possible.
Kò tiẹ̀ jọ. Naija bíi ti báwo máa dà lọ.
Láíláí.
Kí ló ṣe ń tẹ pariwo? Kí ló ṣẹlẹ̀? Pé mọ́tò jam èèyàn kan, ṣó mí ìpáwọn yòókù ò ní travel mọ́ ni? Ọkọ ẹ̀ lọ sí Naija, fine. Ọ̀dọ́ tó wá tẹ̀ sọ pé Uncle Joe lè ṣe nǹkan tó ṣe yẹn, máa ní kó tutù ẹ̀ dànù. Ọkọ ní mí nìyà ó. Ọkọ ẹ̀ ó lọ Naija, ó tẹ̀ pa síbẹ̀. Ó mì pé ọkọ títẹ̀ ò ní lọ ṣe contract mọ́. Ọ̀gá, jẹ́ kí n sọ fún ẹ jẹ́, my dear, pé ọkọ ẹ̀ tẹ̀ pé ọkọ títẹ̀ Uncle Joe tẹ̀ pa sí Naija, ó mì pé ọkọ ẹ̀ ò ní lọ ṣe contract. Ìwọ ni kó o ṣe kí ni? Ìwọ ni kó o máa fi àdúrà ràn lọ́wọ́. Àdúrà lọ̀rọ̀ wọn gbà.
Mom, I don't really understand you. Mo get it.
Ọkọ ẹ lọ sí Naija kó padà, kò mí pé tiẹ̀ máa lọ kò ní padà.
Ṣé like me? Àbó hate me?
What are you saying now? Kí la gbé, kí ló ń jù?
Kí ọkọ mi lọ. You should go alone.
Babes, babes, ṣó gbọ́ nǹkan tó sọ dáadáa àbí kó repeat rẹ̀ kó tún sọ?
Ó ní ọkọ òun lọ Nàìjà.
Can you imagine what is happening to her?
Igi gogoro má gùn mí lójú, àtòkèrè láti ń wò. A ní ìdá tí lo example tó jìnnà àbí make reference to something that is far. Wọ̀rẹ́ ọ̀rẹ́ wa Ìbírónkẹ́ tó wà lọ́dọ̀ wa, story tiẹ̀ tó nà ọkọ ẹ lọ àti mọ̀ bóyá wọ́n máa wá bí wọ́n wá mọ́, but for now wọ́n wá mọ́, tí ò dẹ̀ ṣe bóyá pé ọ̀rọ̀ ẹ̀ mọ́ 2-3 months, it's been long. Ó wá ní pé kọ́kọ́ tiẹ̀ tún lọ, kó lọ jókòó sàn, kó lọ jẹṣẹ́ kán dè mọ́ kán. Oh nice, wo ṣọ́ra fún o, ṣọ́ra fún.
I'm suspecting.
Well, èmi kàn máa sọ fún ẹ, kò mí jẹ́ kọ́kọ́ ẹ lọ, Ọlọ́run aṣọ lọ láyọ̀, á dẹ̀ mú padà wá láyọ̀. My dear, pẹ̀lẹ́, it is well. Mo understand ẹ, mo understand. In fact, gbogbo bẹ́ẹ̀ ti máa gan iléeṣẹ́ gan àti bàjẹ́ àti gan gbogbo àti dípẹ̀tà, but wo, it is well, mo understand. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe náà tẹ́ máa fẹnu kúrò mi ò tọ́ máa ní ọkùnjú ò lè ṣerú ẹ̀. Gbogbo I love you and ká wá sílé yín, ká má kẹ́ máa embarrass wa, ká má rí gbígbójú sí, ká má rí, but tọ́ máa ló lè ṣerú ẹ̀, máa jiyàn, but ṣá just take heart.
Wait, oh, wait. But who is ta ló máa you understand? I mean, who is going to be?
My dear, the fact náà ti sọ fún ẹ̀yin, owó Yorùbá ni fi ti ọ̀rẹ́ wa fi ṣàríkọ́gbọ́n. Tọ́kọ ẹ bá ra ticket méjì, fine, kẹjọ lọ. Bọ̀ pé kò ní kọ́ dá lọ yẹn, ọmọ òun lọ́n tì nìyẹn, ó máa jẹ́ṣẹ́ jù lẹ́yìn ẹ̀ yẹn. Tó bá tiẹ̀ jẹ́ṣẹ́ lásán tó padà wá, ó lè jẹ́ṣẹ́ tọ́kọ́ tún tẹ̀ pa àwọn ọmọ Nàìjà. Ó mọ̀ pàrọ̀ àwọn èèyàn kọ́ wọn dẹ́ fẹ́ gbọ́ pé amẹ́ amẹ́ wá látàmẹ́ kò ní padà wá.
Ìwọ ló ń banú jẹ́, ọ̀rẹ́ mi, má dá lóhùn, má dá lóhùn. Ọkùnrin yóò máa padà wá, ó máa padà wá.
Mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ, mi ò mọ orin ta fẹ́ kọ sí gbẹ̀du yìí. Ṣùgbọ́n wọ́n ní tó bá kọwájú sí ẹ, ṣùgbọ́n wọ́n ní tó bá kọwájú sí ẹ kò ta, tó bá kọ̀yìn sí ẹ kò ta, tó bá kù wọ̀ nìkan kò tẹ́rọ ara ẹ̀ pa. Kò sí wàhálà.
Na dey hear that.
Màá tẹ́rọ ara mi pa, ìwọ náà tẹ́rọ ara ẹ̀ pa.
My own will not travel o. He won't go anywhere. He won't go anywhere without me.
Kò láìpẹ́.
Yèmí, sórí nǹkan tí mo fi ní kí driver kó fún mi láyè, ọ̀rọ̀ ẹ̀yẹ ń kọ mí lóminú bí ìgbà tí èèyàn ń ronú ṣiṣẹ́ ni. Mo wá wò ó pé ok, ìwọ nìyí, mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ wa ti wọ̀, kí ló ń rí wá rí lè tún ṣẹlẹ̀? Kí ni problem ẹ gan-an tó ń fa gbogbo nǹkan tí mo sọ yìí?
Chief, ṣẹ́rí mi tẹ́ ń wò yìí, ìrònú kékeré ni mo máa ń rò lọ́fíìsì o. Nǹkan tó ń bá mi fíra ju nǹkan tẹ́ rò lọ. Bẹ́ẹ̀ ṣe ń wo mi, mo ti bímọ rí.
Ọmọ bíbí ò ń ṣàrùn.
Mo mọ̀ pé ọmọ bíbí ò kì í ṣàrùn. Àtìgbà tí mo ti lóyún yẹn lẹni tó fún mi lóyún ti sá lọ. Ó lóun ò tí ready for marriage. Bí mi ṣe gbúròó ẹ̀ mọ́ nìyẹn. Èmi ni mo máa ń gbọ́ bùkátà ọmọ mi. Mo ò dẹ̀ ti torí pé mo fine kí n bọ́ sí ìgboro kí n máa ṣèranú kiri. Ìgbà tó wá di pé mo tẹ̀ tí wọ́n wò pé bóyá kí n ti ẹ̀rọ ọkùnrin tó responsible kí n fẹ́. Mi ì rí ọkùnrin kankan tó serious tó fẹ́ fẹ́ mi sílẹ̀. Mi ì dẹ̀ mọ̀ bí mo ṣe máa tọ́jú ọmọ yẹn. Èmi náà fẹ́ máa bá wọn dáṣà use what you have to get what you want.
Kò dáa tó.
Wàhálà yẹn pọ̀ fún mi. Ìgbà tí mo ṣáà máa eventually rèèyàn tó responsible, kò níṣẹ́ lọ́wọ́. Ó broke gan, kò ní kankan. Mo ṣáà gbà pé ó sì better kí n ládé lórí. Bó ṣe fẹ́ mi nìyẹn tó di pé a jọ ń gbé. Àmọ́ èmi ni mo máa ń gbọ́ bùkátà, èmi ni bàbá, èmi lọ́kọ, èmi lọ, èmi everything. I do everything. The hustle is hard. Wàhálà yẹn pọ̀ lórí mi, ìdí tó fi jẹ́ kí n sọ fún yín pé mo ti gbọ́ lọ́jọ́ tẹ́ bá mi sọ̀rọ̀ nìyẹn.
No, it's okay. You see, Yemi, ṣòrí tí èèyàn bá ń gbàdúrà sọ́lọ́run, tàdúrà èèyàn bá gbà, ó ṣeé ṣe kí ẹni tàdúrà ẹ̀ gbà yẹn kó má tètè mọ̀ ọ́n. Bẹ́ẹ̀ tèmi mọ̀ pé àdúrà ẹ̀ ti gbà. Ṣòrí pẹ̀lú ohun tó sọ yìí, máa fi everything máa fi mọ̀ ẹ́. Ṣòrí gbígbọ́ tó ló gbọ́ yìí, ó gbọ́ sínú ọlá ni o. Ṣé o fẹ́ gbọ́? You are now my project.
Wow.
Hmm? You are my project now. Sórí ìrà ò gbọ́dọ̀ rà ẹ́. Tó bá ní di pin, ò ní láti rí mi. Àbí kí n tiẹ̀ dá lé iṣẹ́ mi lẹ̀ fún ẹ. Oh, it's okay. I'm going to do so many things that you jẹ́ ká fi lè rè sínú.
Chairman, gbogbo nǹkan tẹ́ sọ yóò dùn mọ́ mi lọ́kàn. Tẹ́ bá mọ bínú mi ṣe ń dùn bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn. Tó yẹ pé mo jẹ́ ọmọ burúkú kan ní mi ìbá ní ká sáré ṣọwọ́ kan nínú mọ́tò kí n fi fi ẹ̀mí ìmoore hàn.
Ẹ wo, kì í ṣọmọ burúkú ló fi sọ ọkọ tó sọ. Àmọ́ ṣòro tó wá sọ yẹn, ẹ báwo la ṣe.
Sọ ẹ báyìí, ọgbọ́n kan jí nǹkan kan lára mi.
Mo ní pé ká má ṣe nu mọ́tò bóyá tá bá tiẹ̀ rí bí hotel kan bí accommodation.
Kábọ̀ tẹ̀ lọ. Jẹ́ kí n lọ driver. Ẹ ọ̀yà àbí ìfẹ́ tí nǹkan kan ní bàbá wa ṣe tán kí mi náà tún jẹ́ kí n rí kan sí accommodation. Má bínú, ó lè má ju bóyá bí 7 or 8 million ló fẹ́. Gòkè! Gòkè! Where is this driver?
My darling.
Baby.
Mo ti tẹ́ bẹ́ẹ̀dì yẹn tán.
Yeah, bo.
So.
Ó ṣe máa tẹ́ bẹ́ẹ̀dì nígbà tí ó wà bí?
Kí ló tẹ̀ ń sọ̀rọ̀ jẹ́jẹ́? Ẹ sọ̀rọ̀ kẹ́ pariwo ẹ lè hàn. Honestly, nǹkan tí mo fún yẹn ó kéré ju 25 hours because mo tún mọ̀ọ́mọ̀ fi extra one hour sí. Ẹ máa sùn, ẹ máa jí, ẹ máa lọ kó tó jí. Mo mọ̀ọ́mọ̀ pariwo kẹ́kàn fi test ẹ̀ ni. So tí bá yá ṣe bẹ́ẹ̀, a máa jọ wà mọ́jú. Ọdún ti sùn, ọdún ẹ try. Ẹ trust me. Ẹ trust me jàre.
Wait.
Kí ni? Mo sọ fún yín pé kẹ́kẹ́ wò mí, kò sí nǹkan kan.
Fado, Fado, whatever.
Ẹ dá chairman ọlọ́ ẹ dá ẹ̀yin lẹ̀ kí n fìlà tó nínú títí rú mi, èmi máa ń láìkí ẹ̀ báyìí.
Olórí burúkú ni wèrè tó.
Ẹ jẹ́ ká ṣe bí páà ń ṣeré, ẹ rí i pé ó wà òkè báyìí.
N tó yọ yìí mi ò ní lè kópo.
Ẹ káàsán.
How are you?
Ṣé wàá pè?
Pẹ̀lẹ́.
Ní tútù náà sá, mo láì lọ sí sí. Ẹ káàbọ̀, ẹ jókòó sá.
It's okay.
Baby mi.
Baby, ó sọ fún mi pé ó ń bọ̀.
Ẹ àwọn náà sọ fún mi pé àwọn ń bọ̀, wọ́n ti kọjá tán kọ́kọ́ pè mí pé àṣé mo wà nílé, mo ní mo wà nílé lọ́sẹ̀ ní káwọn wò wá.
Oh, okay, ẹ káàbọ̀ sá. Àìpẹ̀lẹ́ sá, ẹ kú ìtọ́jú wa sá.
Ìyẹn ò tọpẹ́ náà. Pẹ̀lẹ́.
Excuse me, try not to meet one, I get to meet each other.
Okay, sure.
Excuse me.
All right.
Ẹ ṣé gan sá.
Pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ah, ilẹ̀ ńlẹ̀ ló wá ń sùn. Kí ló?
Ẹ kò sọ, ó tutù sá.
Eh. Ah, ó máa like oorun gan ni ẹ o.
Oh, no sir. Sir.
Hello, àbúrò ẹ̀.
Ẹ̀rọ àǹtí mi, kò sí problem kankan. Ẹ wo ọ̀gá mi wà lọ́dọ̀ mi báyìí, ó dẹ̀ ní nǹkan tèmi àti wọn fẹ́ jọ ṣe.
Mo ti máa ń sọ fún ẹ náà. Báwo ló ṣe máa gbọ́gẹ̀ wálé? Tí mo ṣe àmọ́ ń kọ́ ẹ̀kọ́ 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 òjá náà. Kí ló wá fẹ́ ṣe é sìn?
Mo fẹ́ jẹ́ kẹ́ pe ọkọ mi, kẹ́ fi discharge ṣó ti yé yín.
Kí ni mo fẹ́ sọ fún báyìí o?
Ẹ mọ nǹkan tẹ́ bá máa ránṣẹ́, at least 4 hours ní kó fi wà lọ́dọ̀ yín o. Ó kéré jù ní 4 hours o.
Ok, wọ́n má worry, màá mọ nǹkan tí màá ṣe. Ṣùgbọ́n.
Alright, ẹ ṣe, ẹ máa máa rí yín later. Ó dàbọ̀.
Kí ló máa ń ṣọmọ yìí náà? Kí ló máa ń ṣe ẹ́? Ó ṣàfẹ́ kó bá rẹ̀. Kọ̀kọ̀kọ̀ náà kò gbọ́. Kí la fẹ́ sọ fẹ́lẹ̀ báyìí sí?
Pẹ̀lẹ́.
Ọ̀gá, baby, fóònù ẹ ló ń rìn níbi tó fi sí yẹn, ó ń rìn gidi gan ni.
Oh, ẹ jọ̀ọ́, ẹ excuse me sir, mo sáré lọ, ẹ sáré lọ gbé fóònù yẹn.
Okay.
Mo ń bọ̀ sá.
All right.
Mo ti ṣiṣẹ́ yẹn bí mo ṣe máa ń ṣe. Ah, bó ṣe wà yẹn, àǹtí mi máa tó pè. Ó kéré ju 4 hours yẹn máa pè. Lọ́hùn, wọ́n máa pè máàcì méjì lọ.
Hello, hello, Fadejo.
Hello ma.
Ah, ẹ wò ó, mo gbọ́dọ̀ rí yín báyìí o, ẹ ní fojú sunkún ọmọ o.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ti rí àlá tí mo láì? Ah! Àlá yẹn ní agbára, ibikíbi kíbi tẹ́ bá wọ̀ ẹ máa bọ̀ ní o.
Ok, ẹ jẹ́ kí n sọ ìyàwó mi.
Ẹ má jẹ́ káàbúrò mi mọ́ o.
Kò gbúdọ̀ mọ̀.
Ó léwu tó bá mọ̀ o. Tó léwu tó bá mọ̀ o.
Nsísísí, ẹ má wọrí, mò ń bọ̀.
Èyí ṣáà máa bọ̀, ẹ lè máa bọ̀ sẹ́, ah, ẹ máa bọ̀.
Alright ma, màá rí láìpẹ́.
Ah, ẹ ti ok, ẹ ṣé.
Àmọ́ ṣe fẹ́ ṣe é. Mi fẹ́ tẹ́ lọ́dọ̀ àná mi, mi dẹ̀ tún fẹ́ tẹ́ lọ́dọ̀ ìyàwó mi. Kí ni màá ṣe o? Ok, Fàdújò, Brain wà bẹ́ẹ̀. Kí ló bá ṣe di pé màá discharge, máa sọ́dọ̀ àwọn pé mò ń lọ sí lọ́dọ̀ dé gẹ́ẹ̀tì kan nísàlẹ̀. Gbàgbọ́kadà lọ padà. Ojú òtún ní brain ló ń ṣẹlẹ̀ fún ẹ̀ brain bá ṣe máa sọ̀kalẹ̀ nìyẹn. Kọ́sà yìí discharge, màá lọ màá sáré dé padà kí má yẹ tó lọ mo tún dé padà. That's it.
Jọ sọ fún mi, níbo ló ti ń rí gbogbo àwọn idea yìí?
So everything máa wà settled, ẹ má worry. Tá bá ti submit file immediately lọ máa approve ẹ.
I think I'm okay.
Ìbínú, mo fẹ́ sáré sáré ra kan sí.
No, that's wrong.
Ní pẹ́ẹ́dẹ́ rárá.
Àná má sọ bẹ́ẹ̀ náà, báwo ló ṣe máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ó yẹ kó ti ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe tẹ́lẹ̀ nìyà. Ó ṣe jẹ́ gbàtà alálejò, a special visitor, for crying out loud. Ṣó fẹ́ fi wálẹ̀ sínú ilé nìkan ni?
Mo mọ̀, mi ní pẹ́ dé.
No, má sọ pé kí n má pariwo. No, but ẹ understand me. This is not done. You oh, kò kí n fojú tẹ́ḿbẹ́lẹ́ èèyàn. Why would you say time yìí náà ló fẹ́ jáde?
Hello. Ó lóun ò ní pẹ́. So jẹ́ kó lọ, ìwọ náà má wàá fi ìyàwó ẹ̀ sílẹ̀ nulẹ̀ o, torí mi ò ní pẹ́ máa lọ.
Ó kẹ́ tó lọ, màá ti dé padà.
It's okay, jẹ́ kó lọ.
Má pẹ́ o. Ṣé ò ń gbọ́ mi? Má pẹ́ o. Má pẹ́ o. Má pẹ́ o.
Báwo ló ṣe ń ṣe? Níbo làwọn ideas yìí ti ń wá sí ẹ lọ́pọlọ?
You know I would do anything for you.
Really?
Anything. Bó ṣe wà ní, ó kéré ju 4 hours.
4 hours? Ah, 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 wait o, èmi ò ní lè ṣe 4 hours lẹ́nu o.
Àwọn ibi tí mo máa gbé yín lọ máa yàtọ̀ sí gbogbo ibi tí ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí n kọ́kọ́ ṣe kìíní yẹn fún yín láti bí.
Láti bọ̀?
Ẹ jẹ́ mú láti bí.
Láti bí? Ah, baby, mi ò ní lè kókun bí.
Irọ́ ni.
Ó mọ̀ pé téèyàn bá dé level kan, èmi kò ní sí in control of myself again.
Irọ́ ni.
Ah, mo lè bá nǹkan jẹ́.
Ẹ lè bá nǹkan jẹ́.
Ẹ inú ilé ló bẹ́tà.
Bó ṣe máa ń rí nígbẹ̀yìn fún ọmọ yìí o.
Ah, mi ò ní lè kọ́.
Tí wọ́n bá ń lo gbọ́n.
Ṣé ìbínú pé mo pè yín? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú. Ṣé ti rí nǹkan kan ló rú mi lójú tí mo fi pè yín o? Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo láwọn àlá kan. Ah! Àlá yẹn máa le. Àlá yẹn le o. Ṣé lójú àlá mi yẹn, kìnìún ni mo rí. Kìnìún yẹn tóbi. Orí mẹ́ta ló ní. Ìkan pupa, ìkan dúdú. Ṣé tí má máa ka ẹsẹ̀, ẹsẹ̀ á 100. Mo ṣe rí kìnìún yẹn, gbà tó máa bà báyìí, àyà mi tẹ̀ ti já. Mo ṣe bà lẹ́yìn àtàbúrò mi nìyẹn. Ah, bẹ́ẹ̀ ni. Ah, ẹ máa bá mi dúpẹ́ pé mo jí sáyé. Ṣe tí nígbà tí mo wá jáde, tí mo wá fi lọ àwọn àgbà, wọ́n wá ní àtọ̀dọ̀ yín ló ti wá.
Ọ̀dọ̀ mi kẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí ni mo ṣe?
Wọ́n ní èdè àìyedè lè fẹ́ wáyé láàárín ẹ̀yin méjèèjì, yóò dẹ̀ ti wáyé ni pé ẹ wá ń ẹ balẹ̀ lórí, ẹ wá ń nà án. Ẹ wọ ẹjọ́ nítorí Ọlọ́run, Ọlọ́run ò ní bá ti ń jẹ́ o. Ṣé tó bá ṣe anything fún yín, ẹ wá sọ fún mi. Ah, àbúrò mi ni, a pé méjì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ah no, àǹtí, kò lè ṣẹlẹ̀. Life mi nìyẹn.
Ah, life tèmi náà ni o.
Nítorí ẹni tí mi fi lọ Amẹ́ríkà mọ́ nìyẹn. I'm here in this country because of her. I'm not gonna do that.
Ah,
Ma promise yín pé mi a kò lè ṣẹlẹ̀.
Ah, ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Mi mọ̀ pé nǹkan ẹ bá ti pè mí lórí, ẹ bá ti sọ lórí fóònù.
Ah, kò ṣeé sọ lórí fóònù, kò sọ̀rọ̀ lórí fóònù. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nǹkan tí mo fi mí nìyẹn o.
Ẹ má worry, a kò lè ṣẹlẹ̀. Ah.
Ṣé bí mo ṣe dúró tí mo wà dẹ́dẹ́ tí mo kàn dúdú yìí, ọlá àbúrò mi ni o, ẹ ṣàánú mi o.
Ẹ má worry, ẹ jẹ́ kí wọ́n máa lọ.
Ah, ẹ má ti lọ, kí ló lẹ́ ń lọ? Ẹ wò, mo fẹ́ sáré dọjà, mo fẹ́ kẹ́ wá tẹ̀lé mi lọ. Ṣé tí má ti dọ́jà, àwọn boys kan wà, wọ́n máa ń harass mi bẹ́ẹ̀.
Ẹ pé yìí náà fine. Ẹ nígbà tí mo ti wọlé yẹn, mọ̀ pé fine girls pọ̀ jù.
Ìyá wa la fi jọ. So ẹ jẹ́ ká ẹ fún mi ní 1 minute kí sáré gbé. Ẹ ń bọ̀, ẹ fún mi ní 1 minute.
Ẹ lọ múra. Ẹ lọ múra.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Olúwa tó pọ̀ nípá àti agbára, Ọlọ́run bíléwọ̀ ọ̀ṣọ́fà, a dúpẹ́ lọ́wọ́ yín fún ọjọ́ òní. Olúwa wa gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Mo á fi ìránṣẹ́bìnrin ilé yín lọ́wọ́ tí ó sátàn yín wá. Olúwa, ìdí tó fi wá, kábíyèsí Ọlọ́run bá wa tàn mọ́lẹ̀ sí.
Àmín Jésù.
Gbogbo ohun tí ó ṣókùnkùn sí èmi, Olúwa fi agbára yín hàn kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah méje.
Hallelujah, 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 hallelujah.
Ẹ ṣeun, ẹ kú ìjókòó.
Ṣé ti rí bí mo ṣe ń fi ẹ̀mí ṣọ́nà tí mò ń gbàdúrà? A mú mi rí i wípé ìránṣẹ́ tẹ torí ẹ̀ wá yìí, àbúrò yín, wípé ó wà nínú ọ̀gbìn omi. A tún mú mi rí i wípé ìyàntẹ́ dìtẹ́ torí ẹ̀ wá yìí sẹ̀, wípé igi ńlá ni, ológo ńlá ni. Ògo ẹ̀ dàbí igi èso, igi tó dúró tó ní èso oríṣiríṣi lórí. Ṣùgbọ́n tí ọmọ aráyé tí wọ́n fi ìwà ìkà, tí wọ́n sì mú aṣọ ìkà tí wọ́n fi bo igi yìí. Ẹ má jẹ́ kí n tàn yín jẹ mà, ẹ má tàn yín. Ohun tí tẹ bá mú àbúrò yín wá sí bíbá yìí, òun lógun yẹn ló máa tó níyànjú. Tẹ bá ti mú débí, gbogbo òkè ìṣòro ilé ayé ẹ ló máa di pẹ̀tẹ́lẹ̀.
Kí mo wá?
Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ gbọ̀ngàn níṣẹ́ wà. Kò ní wà. Kò ní wà.
Ìyá wa, ó máa wá, ó máa wá. Ọlọ́run ju ẹ̀dá lọ. Nípa agbára Ọlọ́run ọba, mo fi ẹ̀mí Ọlọ́run mo fi sìn ín lọ. Ẹ pè wọ́n kí ẹ bá wọn sọ̀rọ̀, wọ́n máa dé bí báyìí. Tó bá ti dé bí báyìí, everything tó ń ṣe wọ́n, gbogbo ohun tó ń ṣe wọ́n, ó máa di ìpẹ̀tẹ́lẹ̀.
Ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà mi máa Olúwa ṣàgbára dọ̀tun. Ẹ̀mí mọ̀ ní dágbére fún mi.
Pẹ̀lú gbogbo nǹkan tẹ́ sọ ń sìn, ẹ̀ ń try láti jẹ́ kó yé mi pé ẹ fẹ́ mú baby mi lọ sílé pásítọ̀ kan torí wọ́n sọ nǹkan kan fún yín. Ṣé pé tí ń kọjá àyè yín? Honestly, gbogbo nǹkan tẹ̀ ń tojú bọ̀ yìí, ẹ kàn fi ń wá wàhálà fúnra yín ni. Ṣe bóbìnrin lẹ́yìn náà? Kí ló dé tó yẹ pé tọkùnrin bá fẹ́ bọ́ pátá obìnrin, ẹ̀ ní rí ngbà yẹn pé wọ́n ń lo àìsíkí àbí kádàrá wọn? Tó bá wá di pé kọkùnrin yẹn wọ pátá yẹn padà, ọkọ bóbìnrin fọ pátá, ẹ̀ wá tagbe. Ẹ̀ ló ń lo àìsíkí, ẹ̀ wọ́n ń lo kádàrá ẹ̀. Ẹ máa bẹ̀rẹ̀ sí ń tojú bọlé kiri, wọ́n máa fún yín ní rọ́ burúkú. Ẹ ṣégbà tẹ́yìn máa fi dàgbà ẹ̀ka wọn novel bíi love story, yá ẹ̀ ń rí bí àwọn ọ̀fẹ́ ṣe máa ń rí ńgbà yẹn ni. Ẹ̀ríyàn tó ń ná ẹsẹ̀ tó ń ṣe everything sí inú ń bí yín. Kí ló wà nù kí married man help married woman? Kí ló wà nù kí married woman náà máa help married man? Married man bá mi fọ pátá, pátá tá jọ ń lò. Ṣé yẹn jẹ́ problem? Màá wá jẹ́ kí nǹkan kan yé yín. Baby.
Yes, baby.
Ń gbọ́ mo lo IC care.
No. My skill is still intact.
Ṣé gbọ́? Èèyàn sọ̀rọ̀ títí títí ó tún fún sign language. Ẹ ti mọ̀ pé ó fẹ́ kó yé yín ni pé tẹ́ ẹ bá gbọ́ ti sísọ, ẹ gbọ́ ti ọwọ́. Ó ní still intact.
Joel, all I'm saying is find time. Tẹ̀lé mi lọ sọ́dọ̀ wòlíì, a kàn lọ pray ń bẹ̀ ni now.
Auntie mi, no comment.
Joel, look, okay, give me a yes or no answer.
Auntie mi, still no comment.
Ẹ ṣáà ti gbọ́. The oracle has spoken. Èèyàn nínú comment ẹni tó ní àìsíkì ní kò sí nǹkan kan tó ṣòwò ẹ ní pé kó tẹ̀lé yín lọ bìkan. Ẹ dìde kẹ́ gbé reaction yẹn kẹ́ máa lọ. Mi ì fẹ́ pariwo lẹ́yìn lórí. Mo dẹ̀ ti respect yín tó gẹ́gẹ́ bí ọkọ. Next time tẹ́ bá bá mi sọ rádaràda, imú máa pariwo lè mọ yín ni. Ẹ dìde ń sìn kẹ́ gbé báàgì yín kẹ́ máa lọ. Kí ló tẹ ní problem gan báyìí náà?
Joel.
Auntie mi, no comment.
Yé ẹ máa lọ. Ẹ next time tẹ́ bá wá bíbá máa pariwo lé lẹ́yìn lórí ni. Kí ni gan pàápàá? Èèyàn ń sọ no comment tó ń fi fònà ẹ sọ ẹ ti mọ̀ pé gbogbo nǹkan wà intact. Kí ni ìwọ náà ń ṣe tó ń tẹrí mọ́? Ṣé ò lè sọ̀rọ̀ ńgbà tán wà ń bẹ̀ ni?
Baby mi fẹ́ kó bínú ni.
Má pé ọ̀rọ̀ yẹn sí.
Auntie mi, no comment. My article is still intact. Auntie mi, no comment.
Ó wá dìgbẹ̀rù dání, gbẹ̀rù dání
My article is still intact.
Wo gbẹ́nu sàn wọ́n ti lọ jàre, gbogbo nǹkan tó yẹ kó sọ kó máa sọ kó máa sọ kí máa sọ pé ó ti tó òun ló ẹ̀ṣẹ̀ wá.
obìnrin. Káyé mi má má dojú rú, kórè mi má má gbà Bọ́dé o. Ó wá dìgbẹ̀rù dání, gbẹ̀rù dání obìnrin.
Níwọ̀n ìgbà tó ti sọ pé àwọn ò ní lè tẹ̀lé yín wá, kò sí wàhálà.
Ẹni ayé rẹ̀ aṣọra kó máa ṣọ́ra òkú kíyèsí. Ó wá dìgbẹ̀rù dání, gbẹ̀rù dání obìnrin.
A ó padà fi àwẹ̀ àtàdúrà jagun náà ni. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé ẹ ó lọ sínú àwẹ̀ àtàdúrà ọlọ́jọ́ 7, àwẹ̀ bíríbírí. Ẹ fi tọkàn tara, ẹ fi gbàdúrà fún ìṣẹ́gun.
Láàárọ̀, lọ́sàn-án, àdúrà ìṣẹ́gun àti ọpẹ́, ẹ fi ọpẹ́ ṣáájú, ẹ wá máa gbàdúrà ìṣẹ́gun. Èmi náà níbi tí mo wà yìí, màá bá yín fẹ̀mí ṣọ́nà. Ẹ mọ̀ pé àgbájọwọ́ la fi ń sọ̀yà. Tọ́jọ́ 7 bá ti wá pé ní déédéé aago 12, ẹ gbéra, ẹ lọ sọ́dọ̀ wọn. Ẹ rí pé gbogbo kọ́lọ́fín, gbogbo òkùnkùn, gbogbo ohun tí ayé tó ń ṣe nínú ayé arákùnrin yìí, gbogbo ẹ̀ pátápátá òun ló máa di àtẹ̀mọ́lẹ̀. Kò sógun tó lelele tọ́lọ́run ò lè ṣe ẹ̀. Agbára Ọlọ́run ju ẹ̀dá lọ. Ẹ̀yin ṣáà ṣe bí mo ṣe sọ yẹn. Ẹ kúnlẹ̀ jẹ́ àgbàdúrà. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́.
Tí wọ́n bá lò gbọ́n tó gbọ́n, máa rántí pé àwọn kan gbọ́n jù ẹ lọ. Ẹ̀dá ò lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ ni. Ẹnìyàn fẹ́ là mọ̀ o, a ò mọ̀ mẹ́ni tí ń fẹ́ ní dénú. Ẹni orí kò yọ nínú ayé. Ẹ̀dá kan ò má
Kí ló dé, ẹ̀ wọlé ni?
Kí ló ń ṣe ẹ̀gbọ́n ẹ̀?
Torí bá kò níyàn.
Ṣé wàá rẹ̀? Ṣé kò ní pé wọ́n ti sà sí mentally?
Káyà dúpẹ́ ni.
Ẹ́ Ṣé wọ́n pé ẹ̀gbọ́n ẹ̀ ti lọ ń tọ́jú ọmọ lọ́mọ?
Ó ti há. Ó ti há.
Tí òun ṣọmọ tó bí fúnra ẹ̀ kàtẹ́gbẹ́ pé òun tẹ̀lé obìnrin àti bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ sọ títí òun ṣe bẹ́ẹ̀ gbà tó rò obìnrin ilé ayé ẹ̀. Ṣọ́ mi yẹ now, ó ń tọ́ ọmọ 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 tóbìnrin bí láì ṣe tiẹ̀. Is it okay? Ẹ̀ ẹ̀ bá sọ̀rọ̀ nulẹ̀ yìí. Òun rẹ́rìn. Ìyàwó ẹ̀ tí wọ́n ní ọmọ tó ṣẹlẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ ní kí ẹ máa pè mí kó máa ké.
Ẹ wo ẹ̀gbọ́n, ẹ má bínú pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, mo kàn rẹ́rìn ni. Ọ̀ṣọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, bá tẹ́tẹ́ ọkọ fẹ́ béèrè ọ̀rọ̀, mo rò bóyá àti bọ̀dá mi bóyá ẹja o two fighting àbí kinní kan. Ṣé lè kí bọ̀dá mi fi ìyàwó wọn lẹ̀ àbí kinní kan lẹ́ ń bá wọn sọ? Ẹ wo níbi tọ́rọ̀ dúró dé yìí, ó ti di kọ́lọ́múdọ́mú ẹgbẹ́. Ọ̀rọ̀ bọ̀dá mi ò kàn mí, kò kún anybody ní family wa. Tápẹ́ ẹ gbọ́ sí nǹkan tí bọ̀dá mi ṣe fún àǹtí mi ni. Torí pé àǹtí mi lọ bá wọn sọ̀rọ̀ pé kí ọ̀rọ̀ ìyàwó ẹ̀ kinní kan kinní kan mi ì sí ń bẹ̀ o. Bọ̀bá àǹtí mi ṣe ṣàlàyé, wọ́n ní bọ̀dá mi gbá wọn létí, wọ́n náà bí pọ́n na ìkókó ni.
Ẹ má jẹ́ kí n wojú yín o. Honestly, ṣe jù mí lọ púpọ̀? Ṣé torí mo ti ń lo ẹ fún yín? Ṣé torí mo dẹ̀ ti fábùrù ẹ̀? Ẹ̀dẹ̀ ń ṣe ẹ̀dẹ̀ sọ́lé ayédogun. Kí lẹ̀ ń wá kiri? Ṣé kankan lé yóò kí n ta yín dì ní? Ọ̀nà ọ̀nà tẹ́ bá wà á pín lẹ́yìn ẹ̀ ní ráyè máa ti máa ranjú máa wálé onílé náà. Ìyàwó lé. Òun lẹ tí ń tirun yẹn lè fẹ́ wá preach. Ẹjọ́ kí lẹ fẹ́ sọ lẹ́nu ná? Kí ni nǹkan tẹ́ fẹ́ sọ lẹ́nu? Ẹ má wá síbí mọ́. Kí ló dé náà? Ẹ̀ lẹ fi wá sílẹ̀. Ẹ kì í dúró síbi tí ìfẹ́ wà ní. Ẹ mú mi ní love ni. Tẹ́gbà tiẹ̀ lọ lóyìnbó rí ẹ gbọ́ bó ṣe ń ṣe love ń bẹ̀ yẹn ni. Ẹ dẹ̀ máa lọ.
Joel, kí ló ń ṣẹlẹ̀ nínú ilé yìí?
Wọ́n ní kẹ́ máa lọ, kí lẹ tún dúró fún?
What?
Wọ́n ní kẹ́ máa lọ, kí lẹ tún dúró fún, àǹtí mi. Àǹtí mi, ó yá, ó yá, ó yá.
Má jẹ́ ẹ má sún mọ́ mi, mo lè fún yín gbàjú.
Àǹtí mi, ó yá. Ẹ tún dúró ní, wọ́n ní kẹ́ máa lọ.
Èmi.
Ẹ má kó bára Ẹ mú tì yín.
Ó máa ń tì mí báyìí.
Wọ́n má jọ ẹ̀kọ́ dáhùn sí ẹ lọ́rùn jàre, rọra tí wọ́n. Wọ́n ẹ̀kọ́ máa yọ ọ́ máa lọ yọ lẹ́yìn ẹ̀, wọ́n máa fi lé wa júwe. Joel! Father Joe!
Baby. Baby, má bínú.
Èwo ni baby orí burúkú?
Jọ̀ọ́ má bínú.
Ṣé pé sister ẹ ti jẹ́ kó wún mi?
Jọ̀ọ́ má bínú.
Mo dẹ̀ láì kó máa gbé mi lẹ́mí gbọ́dọ̀ sókè.
Jọ̀ọ́ má bínú, jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́ má bínú. Mi máa kọ́ tó ń wá.
Títí yé gbọ̀ngbọ̀n wèrè jọ máa ṣe juice wa, fresh juice.
Ṣé juice ló fẹ́?
No, ó máa ṣẹ̀ṣẹ̀ blend ẹ̀ pẹ̀lú avocado.
Ó wá dìgbẹ̀rù dání, gbẹ̀rù dání.
Tètè lọ repetition.
Káyé mi má má dojú rú, kórè mi má má gbà Bọ̀dé o.
Ẹ wá sọ fún mi, ṣé ẹ tó lè na ẹ̀gbọ́n ẹ̀, ta ni ò lè nà? Ọ tún pè mí náà lórí fótó, sọ fún mi pé ẹ kí n má dùn àti mo kàn kí ló fẹ́ máa nà àǹtí mi yẹn, kémi ṣọ́ra mi o, kémi ṣe kíní táwọn bá máa ṣe mí léṣe. Ẹ jọ, ṣebí kí life wọn bá lè dá làǹbá kiri. Ọmọbìnrin yẹn tó kọ̀ tiẹ̀ ń pè ìyàwó ìlànà ẹ̀ ṣe mí kàn sunkún, ṣùgbọ́n kò sí nǹkan tá a lè ṣe sí, torí gbogbo family ti ní pé ká fi wọ́n lẹ̀. Àwọn náà life wọn, tèmi náà tó mi lẹ́rù, tó ní kálukú tó lẹ́rù, so kó ní kálukú máa yanjú ọ̀rọ̀ life ẹ̀.
O ti make point. Ìwọ lọmọ ìyá yàbí. Bẹ́ẹ̀ ò lè tèmi ṣe fọ́fẹ́ ju ti yín lọ.
Irọ́ ọ̀nà yẹn kọ́ mò ń sọ. Nǹkan tí mo nǹkan yẹn kọ́ ni mò ń sọ o. Nǹkan tí mò ń sọ ni pé ẹ fi wọ́n lẹ̀ kọ́ máa yanjú life ara wọn.
Bó ṣe máa ń rí nígbà yìí.
Eléyìí ló ní kò ṣe fẹ́ ṣe life wọn, ó lè máa ṣe bó ṣe wù wà àbí ọ̀rọ̀ bọ̀dá mi wá sọ bí ọ̀rọ̀.
ẹni tó bá fura ló bá ọ. Bó ṣe máa ń rí nígbà yìí fún ọmọ.
Bọ̀dá mi, ṣé láti ọdún tẹ́ ti dé Èkó yìí ẹ̀ tí tó já ni?
Kí ni ọ̀rọ̀ jíjá ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ kí mo sọ pọ̀ bẹ́ẹ̀?
Ṣé àwọn pé tá a bá ṣí èjì yín àti oyè ọdún tẹ́ ti lò lẹ́kọ̀ọ́ yìí, ó ti yẹ kẹ́ gbọ́n, ó ti yẹ kẹ́ já ju báyìí lọ. Ẹ má ṣe béèyàn tí ò lọ́pọlọ.
Ọ̀yí mi lọ́pọlọ.
Sorry.
Ṣé kó bá jẹ́ pé èsè yìí ọmọ ọjọ́ ọmọ gidi, kó jẹ́ pé ó já láàánú ọmọ ni, ẹkún ló fi mí sọ fún mi.
Bọ́dá mi, ẹgbọ́n lẹ́ ń bẹ́ jàre, kí ló ń ṣe yín gan? Ẹ̀ tí ẹ̀ jẹ́ ọbẹ̀ yẹn ń sọ̀rọ̀. Ọmọ wo, ọmọ tí kékeré bóyá máa ń ṣe nìyẹn. Ẹ wò, of recent lọ́ ṣì mú ìyànà college ń bẹ̀ yẹn tí wọ́n ọ̀nà tọ́já sí òhò. Bó ṣe máa ń ṣe é nìyẹn, tẹ́yìn máa ń lo gbájẹ́ fún gbogbo yín nìyẹn, ó ní AIDS.
Níbo ló ti ní AIDS? Ẹ wo bọ̀bọ̀dá mi, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Ọlọ́run ló mú yín. Orí mi dẹ̀ ló mú yín pẹ̀lú. Ṣèbí ìmọ̀ àbẹ̀rẹ̀ owó lọ́wọ́ yẹn máa sọ pé ní ni. Èèyàn kan ló gbá yín yẹn tó gba gbogbo owó ọwọ́ yín, ẹ wá ń ké. Má gà má gà gidi. Ẹ lẹ ti sanwó olú, ẹ ti sanwó eléyìí náà.
Fi tiẹ̀ sílẹ̀ tí pé lọ́dọ̀ ọmọ nìbẹ́ mo ti di Sanwó-Olú.
Ẹ̀yin láyé yín àbèrè wẹ mẹ́ni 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 ṣé kò tán.
That's my baby girl. Ooh, that's my baby girl. Excited for my boy, Tom. Don't worry, eh? Mommy's gonna be back soon, eh? Mommy ma tó dé. Mommy bá dé soon. Eh? Mommy náà bẹ ṣeré, okay? That's my baby girl. Ooh, that's my baby girl. Ṣé máa jẹ́ Indomie? Yes, ṣe máa jẹ́ Indomie.
Igi àtàkì kólókó lójú, gbogbo ayé ti mọ̀ yẹn. Ẹni bá fẹnu pẹ́ kó ṣóhun ní kú máa ń wá kiri. Àìkíyèsára ọmọdé níjẹ́ kọ́mọdé jẹ̀bi.
Gbé ìdáná fún
Mo miss ẹ gan.
Àti pé gbogbo kíkọ́ ló ní
Ah, èmi tí mo rí ẹ, máa ṣe kinní kan fún eré ló ń pè.
Kí nìkan náà? Ó fẹ́ jílé tó tún ṣe látọjọ́.
Ah, má lọ ro ó. Ṣo order fún nǹkan ni?
Ìgbàlá gbáyé rẹ̀. Ayé rẹ̀ dẹ̀ lọ fún ọ. Kí lọ bí bọ̀ lójú? Àbọ̀fẹ́ rọrùn dànù ni. Àṣẹ style lọ fi sọ mi di Sanwó-Olú, yìí mo mi sanwó Èkó lọ. Ìwọ sọ èmi di mága, mo mi sanwó Èkó. Ayé ẹni sùn ọ, ọtún yá mi ṣe irú akọrí burúkú lọ mi ṣe.
Ṣé ikọ̀ tó ṣe fún mi yóò dájú?
Kí ni mo ṣe fún ọ? Farabalẹ̀, ní sùúrù. Ó mọ ọkọ tó máa ṣe ń sìn. Bẹ́ẹ̀ sì ni kò já ìbọn sí pé bóyá lọ. Èèyàn tó ń wò yìí na my brother o. Ó yẹ ń sìn. So ìgbà tó kàn sọ̀rọ̀ ẹ fún mi tí mo wá létà pé ṣé òun ta ìwọ òkè. Já wọn pé scope tó fi ń ta lórí títì nìyẹn, kò sí nǹkan tó wà ń bẹ́ẹ̀.
Ah, ikọ̀ tó ṣe fún mi yóò dáa.
Owó lọ́sẹ̀ kọ́ ọ sọ èmi di Sanwó-Olú. Ayé rẹ̀ ní sùn ọ.
Ẹ jẹ́ kí n jẹ́wọ́ fún yín.
Jẹ́ Sanwó-Olú rẹ̀ bẹ́ẹ̀.
Ṣé HIV ẹ ṣe lọ ní last week ni?
Ṣèwọ́ ṣáà ti lọ. Sọmọ ipò ti lọ ní last week àbí àwọn èyí mi. Ee ọ̀dà sáré bó ṣe mi lọ.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Kò sí no tension. Ó mọ nǹkan tó ń pè ní túsàn. Àjọ máa ṣá.
Àmì ìṣẹ́ mi! Mi ìṣẹ́ mi ẹ tó kọ̀.
Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ni ọ́. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ni. Kò sóhun tọ́lọ́run ò máa lẹ́ṣẹ̀ ọ́. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ni. Ìsájà nọ́sùn láì wọlé fàtúrú. Wọ́n ìtẹ̀nà sàyà dùnúdùnà fìdí láì àfọwáján. Fasabini abdulrabika astaghfiru náà kànú tawaba. Ọlọ́run alẹ́ rí lè ṣe dákun kọ́mọ yọ. Wọn lákòókò yọ dákun kọ́mọ yọ. Wọ́n mọ̀ yọ o kọ́mọ yọ nínú ìwà ayé tó kó sí i o. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ni ọ́. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ni. Kò sóhun tọ́lọ́run ò máa lẹ́ṣẹ̀ ọ́. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ni. Ìsájà nọ́sùn láì wọlé fàtúrú. Wọ́n ìtẹ̀nà sàyà dùnúdùnà fìdí láì àfọwáján. Fasabini abdulrabika astaghfiru náà kànú tawaba. Ọlọ́run alẹ́ rí lè ṣe dákun kọ́mọ yọ. Wọn lákòókò yọ dákun kọ́mọ yọ. Wọ́n mọ̀ yọ o kọ́mọ yọ nínú ìwà ayé tó kó sí i o. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ni ọ́. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ni. Kò sóhun tọ́lọ́run ò máa lẹ́ṣẹ̀ ọ́. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ni. Ìsájà nọ́sùn láì wọlé fàtúrú. Wọ́n ìtẹ̀nà sàyà dùnúdùnà fìdí láì àfọwáján. Fasabini abdulrabika astaghfiru náà kànú tawaba. Ọlọ́run alẹ́ rí lè ṣe dákun kọ́mọ yọ. Wọn lákòókò yọ dákun kọ́mọ yọ. Wọ́n mọ̀ yọ o kọ́mọ yọ nínú ìwà ayé tó kó sí i o.
Alágbára ní Jésù mi, Jésù wá ṣiṣẹ́ ìyanu, kò wá tú àbúrò mi sílẹ̀. Alágbára lọ́lọ́run mi, alágbára nínú ọ̀rọ̀ Ọlọ́run tó pọ̀ nípa àti ní agbára. Olúwa o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún òkun àti agbára, nítorí pé èyí ní ọjọ́ kẹrin tí mo bẹ̀rẹ̀ àwẹ̀ àti àdúrà yìí lórí Jóẹ́lì. Ayérayé Ọlọ́run àwọn ọmọ ogun o, mo wá gbà á ládùúrà lẹ́ẹ̀kan sí lẹ́ẹ̀kan sí ní àkókò àtẹ̀sọ̀ wípé Olúwa tú sílẹ̀. Mo níbi kíbi tí Jóẹ́lì wà báyìí, Olúwa bá mi bá a pàdé. Gbogbo ẹ̀mí kẹ́mi tá a wá nínú Jésù Kristi tí a ò rí, tí ó bá Jóẹ́lì tí ó bá lò lákòókò àti àsìkò.
Ayé ìwọ yóò bá mi tú lọ́rùn. Mo ní gbogbo agbára kí agbára tá a wá nínú Jésù Kristi tí a ò rí, tí ó bá Joel lò pọ̀ lákòókò àti àsìkò yìí, mo ní mo dè yín, mo ní mo dè yín, mo ní mo fi àmùrè àdúrà, mo ní mo fi dè yín, mo fi àmùrè àdúrà, mo ní mo fi dè yín. Joel, Joel, gbà ìtúsílẹ̀, gbà ìtúsílẹ̀, gbà ìtúsílẹ̀, gbà ìtúsílẹ̀, gbà ìtúsílẹ̀.
Bàbá ní wákàtí
Mímọ́, mímọ́,
Olúwa lọ́rọ̀ alágbára, àfi ọmọ rẹ lé yín lọ́wọ́, àfi ránṣẹ́ rẹ lé yín lọ́wọ́.
gbé iṣẹ́ ọwọ́ rẹ̀ ga kí gbogbo ayé lè mọ̀ bẹ́yìn lẹ rán wa níṣẹ́ lásán láyé mi gbé ògo.
Olúwa bá mi jagun fún ìránṣẹ́ rẹ, Olúwa bá mi dáwọ́lé ìránṣẹ́ rẹ, gbogbo ogun, gbogbo jà ìra ìjà, bàbá Olùṣègùn, wàá ṣẹ́gun wá tàfọ́mọ rẹ, jà ìra ìjà, bàbá Olúrẹ̀bí, wàá rẹ̀bí ọ̀tà fọmọ rẹ, jà ìra ìjà, Olúwa wá ṣẹ́gun fọmọ rẹ, Olúwa wá jagun fọmọ rẹ, Olúwa Ọlọ́run bí lè wọ́n ṣọ́fà ó màláìka, gbogbo ogun
Wákàtí náà dé tán yóò wá rìnrìn lábẹ́ agbára mímọ́ Jésù.
Àmín Jésù, àmín Jésù, àmín Jésù, àmín Jésù, àmín Jésù, àmín Jésù,
ẹ̀ẹ́lì, gbogbo ogun, Olúwa wá ṣẹ́gun fọmọ rẹ, Olúwa ṣẹ́gun fọmọ rẹ, gbogbo agbára obìnrin tó wọnú ayé ọmọ rẹ, Jèhófà, Olúwa bá mi sọ di aláìlágbára, Olúwa bá mi sọ di aláìlágbára, Olúwa gbogbo àìsíkì rẹ, Olúwa tú ọmọ rẹ sílẹ̀, Olúwa wá tú ọmọ rẹ sílẹ̀.
àmín Jésù. Àmín, àmín, Joel.
Oh my
Àǹtí mi, mo ní mo wà yìí.
Ẹ Joel, ibo la wà? Ibo la wà?
Hallelujah! Hallelujah!
Joel, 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 Olúwa ṣeun, Olúwa ṣeun.
Hallelujah!
Dìde, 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 pẹ̀lẹ́, dìde, pẹ̀lẹ́.
Àǹtí mi, kí ni déètì mi?
Ẹ déètì ni December la wà, December 30.
Ṣebí June mo wálé?
Ẹ ah, ó padà lọ bí kọ́kọ́.
Ṣé mo ti padà wá ni?
Nàìjíríà ló wà látijọ́ yìí o.
Àǹtí mi, mi padà wá.
Nàìjíríà ló wà látijọ́ yìí o. Láti Júnù yẹn ni o, láti Júnù yẹn ni o. Olúwa ṣeun, Olúwa ṣeun. Àǹtí mi.
Yeah.
Hallelujah!
Oríire. My brother, congratulations.
Jésù ṣeun. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Congrats.
Ẹ ṣé, mo dúpẹ́ wòlíì.
Aṣọ tó fi ṣe kò ní padà. Wọnú ayé mọ́.
Olúwa ṣe gbogbo ìgbà mi ò wòlíì.
Olúwa ló ṣeun, ẹ ká dúpẹ́ fún Ọlọ́run àwọn ogun.
Ẹni tó fẹ́ pa ìfura